Ó sùn ni. Kí ló dé tó sùn? Àádùn.
Irú ilé ayé wo mo wá wá báyìí? Gbogbo nǹkan tí mò ń try láti ṣe kí ilé ayé mi lè dá, asán ni gbogbo ẹ̀ ń já sí. Mi ò fìgbà kan kówó jọ rí láyé mi. Gbogbo ọ̀rọ̀ tí tèmi ṣe wá dojúkodò. Mi ò rò pé mo fi ọwọ́ mi méjèèjì ka owó rí tó jẹ́ ti tèmi. Ta ni mo ṣẹ̀? Ó ṣe jẹ́ wípé gbogbo ìgbà tí mo bá sọ pé kí n ṣoríire, tó bá kù díẹ̀ káàtó, tọ́rọ̀ mi bá ti ń yanjú báyìí, ó tún máa dàrú ni. Ọ̀rọ̀ ilé ayé mi ò ṣe kí n yé dojúkodò. Gbogbo ìgbà tó bá kù díẹ̀ kí n ṣoríire, gbogbo ẹ̀ máa ń dàrú ni. Ọ̀rọ̀ ilé ayé mi ò yé mi mọ́. Kò fìgbà kan yé mi rí. Ṣé bí ìwọ ni mò ń wò yìí? Èyí Táyọ̀ mo ṣáà máa ń rí ẹ. Ṣé bí èèyàn ló bí mi, èèyàn ló bí ìwọ náà? Gbogbo bó ṣe ń ṣe ni mò ń rí. Mo rí ìgbésí ayé tó ń gbé, mo dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe, ó ń ṣe dáadáa, tí tèmi ṣe dá yàtọ̀. Kí n má lè tọwọ́ bọ àpò mu owó jáde pé mo fẹ́ jẹun. Ta ni mo fẹ́ sọ pé mo ṣẹ̀? Kí lẹ̀ṣẹ̀ mi?
Ọ̀rẹ́ mi, sórí ibi tó sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ ẹ yé mi jù bẹ́ẹ̀ lọ. O kúkú ṣèyàn kankan, o ò ṣe anybody. Àmọ́ nǹkan kan wà tí àwọn èèyàn tí a kì í accept as reality, òun làyàn mọ́. Bá a ti sọ wípé a máa wáyé páàrí láàrí. Àyànmọ́ oníkálukú ní tàsé. Ṣé ẹ mọ̀ pé bó ti wọlú ọba ní Ṣọlá ni? Àrà tó bá dẹ̀ wọ́n oníkálukú wa ló máa ń fi wá dá. Àdúrà tá a máa máa gbà ní pé kọ́lọ́run ọba kó fi wá dára rè. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ kò kọjá kádàrá. Àmọ́ ọ̀rẹ́ mi, jẹ́ n bi ẹ́ ní ìbéèrè kan. Ǹjẹ́ o mọ àwọn tó ń pè ní tálákà ayé?
Tálíkà. Ṣebí èèyàn bíi ti tèmi tó lè tọwọ́ bá pò mọ́wọ́ jáde fi ra nǹkan nígbà tó bá yẹ kó rà á, tó ò ní kankan lọ́wọ́ ló ń pè ní tálíkà. Mo mọ̀ pé èmi ní tálíkà, mo mọ̀ pé mo tálákà.
Sórí àìmọ̀ kan máa ń da àwọn ẹ̀dá láàmú gidi gan ni. Ẹni tí wọ́n ń pè ní tálákà kò ń ṣẹni tí ò lówó lọ́wọ́ bíi tiẹ̀. Ẹni tó ń pè ní tálákà lẹni tí ò léèyàn. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, àwọn Yorùbá bọ̀, wọ́n ní a kì í lẹ́ni ní mọ̀sán ká tún máa mọ kíkan. Ó ní nǹkan tó rí tán fi sọ bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ wípé tí èèyàn bá wà nílé ayé tí ò bá léèyàn, tí ò mọ̀yàn, ayé asán ló wà? Nítorí pé èèyàn ló máa gbéyàn débi gíga, èèyàn ló máa connect ẹ máwọn èèyàn gíga. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ ló ṣe ń sọ wípé kéèyàn léèyàn ó sàn ju kéèyàn lówó lọ, nítorí pé tó o bá mọ̀yàn, o ò lè jẹ́yàn láyé.
Àmọ́ Oyètáyọ̀, mo mọ̀ èèyàn. Mo mọ̀ ẹ́, ṣé bẹ́yàn ni ẹ́? Mo mọ̀ èèyàn náà, èèyàn ni ẹ́.
Ní ìgbà tó kọ́kọ́ sọ pé o mọ̀yàn, mo rò pé o fẹ́ sọ pé o mọ̀ Ọ̀tẹ́dọ́lá àbó mọ̀ Dangote. No, ta lèmi? Fine, èèyàn ni mí, but tá a bá tún wò ní dàkejì, ṣé mo tó èèyàn? Ọ̀rẹ́ ẹ̀ lásán ni mo jẹ́. Nítorí pé mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀ kò dífá fún pé mo ní láti jẹ́yàn sí ẹ. Àǹfààní mélòó ni mo lè ṣe fún ẹ? Ìgbésẹ̀ mélòó ni mo lè gbé nínú ìgbésí ayé ẹ? Ọ̀rẹ́ mi, jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Tó bá ń sọ wípé kéèyàn mọ̀yàn mọ̀yàn àbí kéèyàn mọ̀ èèyàn, a máa sọ̀rọ̀ àwọn olówó ayé, àwọn ọlọ́rọ̀ ayé, àwọn bọ̀rọ̀kìnní ayé, tàbí ká máa sọ̀rọ̀ àwọn àáfàá ayé, tàbí wòlíì ayé, àbí babaláwo ayé. Àwọn yẹn gangan ni gbanigbani. Àwọn yẹn gangan ni wọ́n ń pè ní èèyàn. Àwọn yẹn gangan ni wọ́n ń pè ní aláfẹ̀yìntì ayé. Nítorí pé kò sí gbogbo ìgbà tó bá lọ sábà wọn tí wọn ò ní gbà ẹ́ lẹ̀. Kò sí gbogbo ìṣòro tó lọ gbé bá gbogbo àwọn tí mo kà kalẹ̀ tí wọn ò ní sọ di pẹ̀tẹ́lẹ̀. Ṣó wá rí nínú gbogbo àwọn tí mo kà kalẹ̀ yìí, o ní láti ní èèyàn kan tàbí méjì nínú wọn kó tó ní ìfọ̀kànbalẹ̀ yìí pé o láfẹ̀yìntì láyé. Bẹ́ẹ̀ni. Ṣòro èmi tí mo wà, à ń bẹ lọ́wọ́n ní o. Èmi fúnra mi bí mo ṣe wà, mò ń hustle lórí street. Èmi fúnra mi bí mo ṣe wà, èmi gan wá láfẹ̀yìntì.
Bẹ́ẹ̀ ni, béèyàn ò bá ní aláfẹ̀yìntì, bí ìgbà tí ìṣe èèyàn ni. Àwọn àgbà bọ̀ wọ́n pòwe, wọ́n ní bá àbárẹ́ ní bálà, ọlà kì í yá. Aláfẹ̀yìntì ṣe kókó nígbèésí ayé ẹ̀dá. Níwọ̀n ìgbà tó ti wá débí, ó ti ní aláfẹ̀yìntì. Ọmọ mi tó mú ọ wá mọ̀ mí, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. Ṣe rí púpọ̀ nínú ọ̀rọ̀ yìí ni mo ti ṣàlàyé fún un. Àmọ́ torí ẹ̀ ni mo ṣe tún mo wá bá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà fún wa, kẹ́ tún lè bá mi ṣàlàyé sí i nípa ọ̀rọ̀ ayé yìí wípé ó ṣe kókó kéèyàn léèyàn kan àbí méjì téèyàn máa fi ẹ̀yìn tì báyìí nítorí ọjọ́ òdàkọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ lè bá mi ṣe fún un gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe.
A ṣe. Kí ló kọ rẹ̀?
Tẹ́niọlá ni sà.
Tẹ́niọlá. Kí ló kọ bàbá rẹ̀?
Bádùrù. Bádùrù.
Anífásí.
Bádùrù.
Bátìrì.
Bádùrù.
Bádùrù sọ bẹ́ẹ̀ náà. Wo ọ̀rọ̀ rẹ ti dayọ̀, o ti ní aláfẹ̀yìntì wáyé. Kódà gbogbo ohun tó ń ṣe ọ́ òní ni wọ́n yanjú rẹ̀ fún ọ, nítorí ọmọ mi tó mú ọ wá. Tẹni ọlá àbí ọmọ Bádùrù à ń bọ̀ lóde mi.
Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀. Orí àlùkò ajá fún o.
Ọmọ yìí ni ọmọ tó ṣẹ̀mí rí a n ò gbọ́dọ̀ sí mú. Ẹ̀yin alálẹ̀ ṣeun, èní ní ọjọ́ ẹ̀san.
Ìyà yìí pọ̀ jù, mi ò ṣe ní máa
Tẹniọlá ọmọ Bádùrù yẹn pè ọ́.
Kàkà kó rọrùn.
Láti òní lọ ọ̀tún ojú rere àwọn èèyàn mọ́. Kódà Olódùmarè gan
Kí ni mo ṣe?
Àṣẹ tí bẹ lẹ́nu ọ̀ka ni ọ̀ka fi ṣòro. Àṣẹ tí bẹ lẹ́nu ìjímèrè ló fi gbìjàjà. Bí òkété bá fi àṣẹ rẹ̀ sọlẹ̀, àṣẹ rẹ̀ á múlẹ̀. Òjò báyìí lóró náà múgi, òjò lóró tàn múlẹ̀. Tí mo wílé nìkan máa ṣe fún ọ. Ọkùnrin ò ní ṣàánú rẹ, obìnrin ò ní ṣàánú rẹ, ọmọdé ò ní ṣàánú rẹ, àti jẹ àti mu rẹ yóò tún nira sí i. Ìgbésí ayé rẹ di rúdurùdu látòní lọ. Àṣẹ wà, àṣẹ wà ní tìrèké, alábàálò làṣẹ. Ọ̀rọ̀ tí mo bá sọ ìyẹn dègún ó dàṣẹ, ó ti mọ́ ọ pọ́ àbáwọ̀ èṣù. Ẹ̀lẹ́, mo ti parí gbogbo ètùtù rẹ lọ́dọ̀ àwọn irúnmọlẹ̀, mo ti bá àwọn tó láyé sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Sọ gbọ́ gbà sọrí ọ̀sẹ̀ tí ń bẹ nù bébà. Bọ́ ọ bá ti délé, ọ wẹ̀, ọ wàá wẹ̀ lóòrọ̀ kùtùkùtù kó tó di pé ojú ọjọ́ yọ, ńlọ́ fi wẹ̀. Sọ wá rí bọ́ ọ bá ti wẹ̀ tán, ó ṣeé ṣe kó bẹ̀ sí rí àwọn ẹ̀gbin lóríṣiríṣi, àwọn ìwọ̀sí tẹ́mi rẹ ò ní fẹ́ gbé mọ́. Má wo bẹ́ẹ̀ o, nítorí nínú ẹ̀gbin ni ọlá ń gbé. Ẹni tí ó bá lè farada ìyà òun ẹ̀gbin kò lè la. Lẹ́yìn bí ọ̀sẹ̀ méjì, ó dá lójú pé ọ wà dúpẹ́. Tọgbọ́, fọkàn rẹ balẹ̀, kò séwu mọ́. Ọtí láláfẹ̀yìntì, èmi ni aláfẹ̀yìntì rẹ.
Kí ni mo ṣe? Ta ni mo ṣe o? Kí ni mo ṣe? Ta ni mo ṣe o?
Jẹnẹrétọ̀ kọ́ máa pariwo kọ́ máa tán jẹnẹrétọ̀ kọ́ gbé síta, wọ́n máa kọ́kọ́ máa jẹ́ kí èmi lọ pààyàn sínú ilé.
Ẹni tí ọkùnrin kì í ṣe ní àdá.
Tẹ́ni
Ẹni tá ní kò fẹ́ mi
Tẹ́ni, kí ló ń ṣe? O ṣe ń rẹ́rìn wẹ̀wẹ̀wẹ̀ bí ọ̀ṣẹ́ báyìí. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Ṣé o mọ̀ pé o ṣẹ̀ mí ni?
Bọ̀dá Tájù, kí mo wá ṣe fún yín? Mi ìṣẹ́yìn náà.
Ó à gbómi sílẹ̀ ya, mo dẹ̀ ń bẹ sọ̀rọ̀, o dẹ̀ tún ń fi mi gbé omi. O gbéraga o, o rúdù gan o.
Bọ̀dá Tájù, èmi ni, kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ pé wọ́n ni. Mo rí ẹ dáadáa. Ṣé nígbà tó ti ṣe 10 years challenge yẹn, o bìlí pé mi ò ní mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ jù, mo mọ̀ ẹ́ pa. O dúdú gbà yẹn, ó padà dé ń sọ òkú pa, àbí òkè o bìlí pé à.
Bọ̀dá Tájù, ta ló wá bí yín nú báyìí? Kí ló ṣẹlẹ̀? Ta ló bí yín nú?
Bí mi nínú, ìwọ ló ń bí mi nínú. Mo hate ẹ gan ni o.
Ṣé mo ṣẹ̀yìn?
O ṣẹ̀ mí jù. O fine, so okay, o bìlí pé o fine, o fine rárá. O ugly o. O ṣe wá rí báyìí.
Báwo mo ṣe?
O tún rùn. O wọnú sọ́kàwé ni.
Mi irun, mo fẹ́ lọ wẹ̀ náà ni.
Ah, o lè rí wẹ̀yẹn wẹ̀. O jẹ mí lówó náà. Ṣé o mọ̀ pé o jẹ mí lówó ni?
Mi ì jẹ́ yín lọ.
O tún parọ́. Orí ẹ̀ ò pé. Ok, nígbà tó ju ẹ̀ ti dojú flashback yẹn, o bìlí pé gbogbo ẹ̀ bó ṣe lọ nìyẹn àbí? Orí ẹ̀ ò pé, o jẹ mí lówó. Mo dẹ̀ fẹ́ gbowó yẹn báyìí.
Mi jẹ́ yín lówó, Bọ̀dá Tájù. Ẹ sọ lẹ́ẹ̀kan yẹn ní pé 10 years ago mo ṣe mọ̀ yín ni, kò tí ì pé 2 years tí mo mọ̀ yín.
Ah, gbogbo ìgbà tó fi rìn yẹn lẹ́lẹ́yà kiri yẹn, mo ń fẹ̀mí bẹ́ẹ̀ rìn. Ah, gbogbo 10 years ago yẹn, mo jó ẹ̀rẹ̀ mọ́ fún ẹ ní orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Wọ́n tún bá mi calculate, orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti fún mi lówó mi báyìí. So mo wọn á bẹ̀ oya, owó mi, mo tẹ̀ kọ́ fẹ́ gbọ́ owó mi báyìí. Owó mi mo kọ́ fẹ́ gbà báyìí. Fún mi lówó mi. Kí ni?
Lówó, Bọ̀dá Tájù, mi ìgbà wo lọ́wọ́ yìí.
O jẹ mi lówó, o jẹ mi lówó. Kí n tiẹ̀ má lọ jìnnà, because tí n bá lọ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti bíi 2 years tó sọ yẹn, bó ṣe wà yìí, bó ṣe wà yìí, bó ṣe wà yìí, from here to court ni, from court to prison ni.
Ah.
Jẹ́ kí n kàn bẹ̀rẹ̀ fún ẹ láti last year. Ìgbà tó wá bá mi last year tó ló fẹ́ jáde pé o need ₦100 tó fẹ́ fi gbé bike, ṣé mi ò fún ẹ?
Ẹ fún mi.
Ṣé o ní kí n fún ẹ ni àbí o fẹ́ ya?
Mo ní kẹ́ fún mi.
Mo ní kí èbó tẹ wá gbọ́ padà lẹ́nu pé òkè mo fún ẹ o.
Ẹ fún mi ni.
Ẹ ìgbà tí mo fún ẹ, ṣe ìwọ ló ṣiṣẹ́ sí mi lọ́wọ́? Dáhùn. Ìgbà tó ló fẹ́ jẹun ipe yà ń jẹ pé kí n help ẹ o, ebi ń pàwọ́ o, ọmọ akúṣẹ́ ni ẹ, ọmọdé. Ok, kò sí problem. Èló lówó oúnjẹ? Oní 150. O ra bread, o rẹwà, o ti gbàgbé, o gbàgbé, o gbàgbé, o gbàgbé. Owó olẹ̀ tó kọjá ní last week ń bí báyìí, 120 tán pín fún ẹ, o san. Ṣé mi kọ́ mo bẹ́ẹ̀ san? Owó mi dà? O jẹ mi lówó àbò jẹ mi lówó?
Jẹ́ yín lówó.
O tún jẹ mi lówó náà. Mo mọ̀ kó stubborn.
Ẹ̀yin lẹ help mi, fún mi ní owó yẹn.
Èmi help ẹ? Who you help? Èmi help wọ? Èmi help ẹ? Mi ò lè help ẹ nítorí pé mo hate ẹ. Òórùn ìwẹ̀, ìwọ fẹ́ wẹ̀, ìwọ fẹ́ wẹ̀, ó wà ní wẹ̀. Orí ẹ̀ burú, orí ẹ̀ burú. Mo lóò ní wẹ̀, ó dẹ̀ ń bá mi pàfọ́n pé wọ́n fẹ́ wẹ̀. Orí ẹ̀ yí ni.
Bọ̀dá Tájù, ẹ̀dẹ̀ mọ̀ pé kò sọ mí nù.
Omi ò ṣùwọ́ ni ò sí wúlọ́ kọ́ lọ fún mi lọ́mi. Mo hate ẹ ni. Òórùn wàlẹ́, òtún rùn.
Mo fẹ́ lọ wẹ̀.
Wàláì òórùn ṣá. Àbí wẹ̀rẹ̀ ni bọ̀bọ̀ yìí ni? O kó sínú sọ́kàwé ni.
Mo fẹ́ lọ wẹ̀ náà ni.
Ìgbé olóṣù wo lòun ẹ̀? Ó yá, gòkè lọ, lọ́ba mú òbá down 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 down.
Orí mi gbà mí o.
O ní iṣẹ́.
Ẹ̀dá mi gbà mí o.
Madam, iṣẹ́ mi kọ́. Ó ti rí mi.
What rubbish is this? Ṣíṣẹ́ ni ilé tó ṣe fún mi.
Kí ló ṣe mà?
But are you stupid or something? What kind of rubbish is this? Gbogbo iṣẹ́ tó ṣe kò neat, gbogbo ẹ̀ ló stain yìí. Ká ní mo mọ̀ pé olóyè burúkú báyìí lọ́gbà tí iṣẹ́ mi ò ní wà náà. Àbí kí ni gbogbo ilé? Ó dẹ̀ ń sọ pé ó ṣiṣẹ́.
Ẹ má bínú màá jẹ́ kí n wò bí mo máa correct ẹ.
Ah, madam, ṣé kò sí? Tẹ́nilá, kí ló ṣe fún customer wa?
Mi ṣe nǹkan kan fún wọn sá. Ẹ manager, wọ́n ní kíní pé kò dáa pé kì í sẹ́yìn pé ẹ̀yin náà bá mi wò ó, ṣé mistake wà ń bẹ̀?
Ṣojú mi fọ́ àbójú ń dùn mí.
Mi ì sọ bẹ́ẹ̀ mọ́.
You must be stupid.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Ẹ má bínú mà. But manager, kò sí.
Tẹ́niọlá, òtún tẹ́lẹ̀ kan náà customer wa lọ.
Mi ì lé wọn.
Ṣé ta bá ń lé gbogbo wọn lọ báyìí, báwo la ṣe fẹ́ rówó láti sọ fún ẹ? Báwo la ṣe fẹ́ rí salary fún ẹ? Báwo la ṣe fẹ́ rówó láti maintain bí? Tẹ́niọlá.
Ẹ manager, ẹ má bínú, but manager, èmi mà ní. Èmi tẹ́ni ni. Ẹ mọ̀ pé èmi kọ́ lèmi náà ti ń type mi bá àwọn nǹkan tó ju báyìí lọ, document tó ju gbogbo eléyìí gan lọ, mo ti máa ń type ẹ̀ tipẹ́tipẹ́. But mi ì ṣe nǹkan kan o. Èmi kọ́ ẹ, kò sí kìnnìkìnnì yìí, èmi kọ́ ni mo ti ń ṣiṣẹ́ yìí.
Ó dàbí pé o sick.
Rárá, mi ì sick.
O sick gan.
Rárá
Nítorí tó o bá sick, o ní sọ fún mi pé wọ́n Tẹ́niọlá. Tẹ́ni kọ́, tẹ́rọ̀gì ni. Àgbà tó ti wọ́n ọ́fíìsì, mo ti mọ̀ pé bad luck ló kó wá bí. Kó tó fi tiẹ̀ kó bá mi, o máa kúrò bí yìí o. Nítorí o ní fi bad luck ẹ fi kó bá gbogbo wa bí báyìí.
Manager, ẹ má bínú, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Kí n bá fi padà wá bí báyìí, mi ì fẹ́ rẹ́ bí báyìí mọ́.
Ah, manager, ẹ
Kó máa kó tiẹ̀ lọ, kó bad luck ẹ lọ. Ṣùgbọ́n gbogbo bad luck ẹ kókó lọ. Mi fẹ́ rẹ́ bí yìí mọ́ o.
Ẹ jọ̀ọ́ manager, manager, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Sori IT person ló dájú ẹ lọ yìí. Òpó náà jẹ́ bẹ́ẹ̀ ní báyìí.
Orí mi jà fún mi o.
Ayé òun wá lèmi wá wà Báyìí. Kò sí nǹkan kan tó ṣe kí bí yìí.
Ẹlẹ́dàá mi jà wá jà fún mi o.
Ó ga o. Àǹtí ẹ̀dẹ̀ bá mi sún ẹjọ́. Ẹ bá mi jáde díẹ̀ ẹjọ́. Sorry, ẹ jẹ́ bá mi sún díẹ̀ ẹjọ́.
Kí ló ṣẹlẹ̀? Mo ti sún náà. Ṣé bá ní ilẹ̀ jókòó sí? Mo ṣáà ti sún. Ayé eré náà, kí lẹ tún fẹ́ kí n ṣe báyìí?
Àti data ti jókòó lẹ́yìn ó ti mọ àmọ́ tá nǹkan. Ọ̀gá. Àkókò mọ tó ń ta sánsán wá tí gbogbo ẹ̀ ṣàkàn já fíkán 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 báyìí.
Ọlọ́run, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà sọ fún àǹtí ẹ̀.
Ẹ̀gbọ́n, àwọn kan tẹ máa ń ṣe òwe ìṣẹ̀ abẹ́ park.
Mo ti ní kán bá mi sún látẹ̀ nǹkan, mo ti ní kán sún.
Àti ẹjọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ bọ́lẹ̀ máa sanwó yín ẹ̀rùn.
Àfi bí tó fún mi rú ẹ̀.
Mo ti sún náà.
Ẹ sún fún kí ni Adékẹ́ bọ́lẹ̀ ẹ̀rùn jọ.
Bọ́lẹ̀ kẹlẹ̀ wẹ̀ lójú máa dídùn jà.
Kéèyàn fomi ògùn wẹ̀yìn ẹ̀ lè mọ́ láyé ẹ̀bùn. Máa wọ yín bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀, I go pay your money, no worry. Máa gbà sí yìí o. Ẹ bọ́lẹ̀ sọ̀rọ̀.
Ọkàn kan ta sánsán.
Ẹ̀yin náà wọlé, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ọwọ́ mọ́ tó ṣẹlẹ̀.
Abeg dey go, I go pay your money.
Ó mọ tó ṣe. Mo ti ń sọ pé kó sún látẹ̀ nǹkan mi.
Ẹ̀yin gan ẹ̀ bá ti sọ látẹ̀kọ̀ ya ẹ̀ bá ti lé bọ́lẹ̀.
Ojú mi mọ bí mo ṣe lè bá sọ́ọ̀bù ju bí mo ṣe ń sọ fún mi.
Báwo lẹ yìí máa bá a sọ gbàtẹ́yìn gan rùn fúnra yín?
Láì fomi rúwẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Kéèyàn rí irú yín kó wò yín rẹ̀ gan rùn.
Orí àlùkò ajá fún ọ.
Abeg tọ́ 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 àti ẹ̀ ọ́ máa rùn.
Ẹlẹ́dàá mi ṣe tèmi o, torí wọ́n lọ gbẹ́kẹ̀lé mi.
Aláyé bàjẹ́ wo gangan nìyẹn tó fẹ́ balẹ̀ kùn mí jẹ́? Kí ló ṣẹlẹ̀?
Tẹ́ni ni.
Tẹ́ kí ni?
Tẹ́ni.
Tẹ́ni. Tẹ́ni kí ni?
Tẹ́ni ọlá.
Tẹ́ni ọlá àbí tẹ́ni òṣì? Ẹ ṣáà kò sí wọlé. Ṣóòdẹ̀ ní wọlé àbọ̀ tí débi tó máa gbé ni.
Orí mi jà, ẹ̀dá mi jà, orí mi jà fún mi o.
Ilé. Jẹ́ n tiẹ̀ sọ wọn nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ lẹ́nu ibi iṣẹ́. Sórí Táyọ̀. Kí ló ṣe Táyọ̀? Bóyá nǹkan tó ti múnú bí nìyẹn. Jẹ́ n lọ bá nílé. Táyọ̀. Táyọ̀. Bí ó ti ń gbàdúrà lọ́wọ́. Bá mi níbí báyìí tó bá ti gbàdúrà tán. Oh, Ọlọ́run, irú ayé tí mo wá yìí. Táyọ̀, mo wà ń bí o.
Ọ̀gbẹ́ni, ẹ ó yá dìde. Dídídídídí jàre. Ah, can you imagine? Ó bàjẹ́ kan ṣá. Ẹ bó ṣe sùn tó kọ̀ nà kalẹ̀ bí òkú lẹ̀. Kí ló ṣe ẹṣẹ́ níbi ẹ̀jẹ̀ lè bàbá ẹ̀ ni? O kàn fi ìbò kan lè sùn ẹni ọkàn lè sùn síbi tó bá wù ẹ́. Ó dé ò lè wọlé kó tiẹ̀ sùn kó ṣe dáadáa, ó kàn sùn jákàjáká. Ó yá dìde dìde dìde, wá mọ̀ lọ, wá mọ̀ lọ, wá mọ̀ lọ, wá mọ̀ lọ, wá kúrò nílé mi.
Ibo mo fẹ́ lọ?
Ṣé ò já wèrè ṣá? Ibo ló fẹ́ lọ? Ṣé mi ni mo bí ẹni? No, ẹ gbà mí, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá ń bí wèrè pé ṣé mi ni mo bí, ṣé mi ni mo bí ẹni kankan tó dàbí negative photo yìí? Mo ní kò dé kó wọ́n máa lọ jà kó kúrò nílé mi jàre. Òórùn wo òórùn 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 pa mí. Yẹ ẹ mi ìdẹ̀fẹ́ òórùn ẹ ti ẹ mú mi. Ìfọ́ tó bá pọ́sibù kó kúrò fún mi, kó kúrò láyé fún mi, kó kúrò, òórùn ẹ pa mí.
Mi
Gbẹgbẹgbẹgbẹ wo gbẹ wo tó gbẹ kiri kó jáde kúrò nílé mi.
ẹ̀jẹ̀ jọ̀ọ́ má bínú, kí ni mo ṣe fún ẹ?
Ẹ wá, kí ló ń ṣe é tó ń ṣe bí bọ̀lọ̀ báyìí? No, kí ló dé tó ń yí kiri bí iṣẹ́ àbábà?
O ò mọ bóyá fẹ́ ṣe àbí?
Kí mo ṣe fún Táyọ̀, ya má bínú.
O ò mọ wíyà àtàbí? O ò mọ bóyá fẹ́ lọ. Máa rí màá ẹ̀fọ́ ẹ̀. Àwọn bàtà tálíkà tó ń kó kiri. Ọgbẹ́ni sẹ́yìn kùdà ẹ̀kọ́ bọ́ta. Ooo, bọ́ta bọ́ta.
Má bínú.
Mo ní kọ́ bọ́ta, kí ló ṣẹlẹ̀?
Má bínú.
Màá rí ẹ bọ́ o.
Táyọ̀ ò dẹ̀ jọ.
Kí n jọ fún kí ni? Ọ̀gbẹ́ni ní sọ́njẹ́ rẹ̀ kó má bàyé mi jẹ́.
Kí mo ṣe fún ẹ?
Kí ni nǹkan tó ṣe? Máa lọ ṣáà tiẹ̀ bọ́lẹ̀ tiẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀.
Ó dà, mo ti bọ́lẹ̀, má bínú.
Gbàgbàgbàgbàgbàgbàgbàgbà, ẹrù wèrè tó ń di kiri gbàgbà gbàgbà máa tọ́ sígbó gbà. Gbàgbàgbàgbà.
Táyọ̀ ò dẹ̀ jọ, ó dà, mo fẹ́ mú kan lókè.
Kò fẹ́ mú nǹkan lókè nínú ilé bàbá ẹ̀ no, nínú ilé tí bàbá ẹ̀ ń bá mi sanwó ẹ̀. Ọmọ gbẹ́ni sọ̀jà rẹ̀ wọkọ̀ rádaràda tó dàbí 10 years challenge yìí. Ah, ṣé o mọ̀ yí pé gbogbo àwọn tó ń ṣe 10 years challenge yìí, wọ́n ń kó bára wọn ni? Gbogbo àwọn tó ń ṣe wọ́n tí wọ́n rántí wọn bó ṣe rí ní 10 years ago, tó bá wá upload picture yẹn tó rí bó ṣe rí ní 10 years ago, tó ti gbàgbé wọn nígbà yẹn, wọ́n ṣẹ̀ wá rántí wọn pé àṣẹ wọ rè, àṣẹ òfin rẹ̀ pamọ́ ni. Ìgbà yẹn gangan náà ṣe máa ṣe wọn. Wò àwọn tó ń ṣe àwọn 10 years challenge, àwọn náà ń ṣe é. Ṣó ti gbọ́? Ó kàn ń dédé rùn sí mi, òun rùn sí mi. Bí bá gbẹ̀mí àti ẹ kò wọ́pọ̀. Ṣó ti gbọ́? Kò rà máa bá tiẹ̀ lọ, kó kúrò ní láìfù mi.
Ó dà, má bínú, jẹ́ ká jọ jókòó sọ̀rọ̀.
Kájọ jókòó sọ̀rọ̀.
Mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Wàhálà sórí tí mo bá mú kinní pẹlẹbẹ tó ń pè ní bàtà, tí mo bá pa méjèèjì pọ̀ létí ẹ̀ báyìí, ó máa gbàgbé dé tọ̀bẹ̀tẹ̀ kó sí bàtà kan tó ṣe bí adìyẹ kọ́lá. Jáde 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 kúrò nílé mi, jáde kúrò nílé mi, alákòóbá alákòóró mi ò lè jẹ́ kó wá kó bá mi. Ọmọ mi tó ti ní bá lọ kí tiẹ̀ kó bá mi.
Fún àánú rẹ̀, èwo la ò ní yọ̀ sí? Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èwo la ò ní yọ̀ sí? Èwo la gbẹ́rù ẹja tó ẹja máa lọ, ẹja máa lọ. Ẹ
Ẹ lè bá mi bẹ̀ wọ́n.
Kẹ́mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn sọ gbọ́ pé mo hate ẹ ni, mo hate ẹ gan ni. Wọ́n ti ń complain níjẹta pé òun jẹun jù.
Bọ̀dá Tájù, Bọ̀dá Tájù, ẹ ní sùúrù. Ṣé bóyá kí bá ti tẹ́nibi àti Táyọ̀ ní tún tepo sọ̀rọ̀ yẹn? Kí ló tẹ́ fẹ́ dáàrin ọ̀rẹ́ méjì dúró tán?
Àti Tájù, kí ló dé tẹ̀ ṣẹnu bí ẹnu òwìwí bàtẹ wá dá sọ̀rọ̀ tí ò kàn yín lọ́wọ́ tó kàn yín lẹ́sẹ̀?
Ó stupid ni. Ó sì jẹ́ bó ṣe ń pa àǹtí tẹ́ní, àǹtí tẹ́ní kọ́, àǹtí tẹ́ fóòmù ni. Ọ̀dẹ̀, ṣé ìgbà tó wá bí ó ní kí n help ẹni àbí? Lọ gbé bàgẹ́ kò tẹ̀lé àǹtí tẹ́ fóòmù.
Bọ̀dá Tájù, ó tún di tèmi náà.
Àní ò lọ gbẹ́rẹ́, mi ò fẹ́. Màá ṣe léṣe o, màá ṣe léṣe o. Ọ̀yà tó bá mẹjọ́ra kò ṣì kú òbí. Wọ́n ní ká kó orun kúrò nulẹ̀, ìwọ́dẹ̀dẹ̀ òun dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́. Wọ́n ní ká ẹgbẹ́ pa ẹ̀kọ́ ẹgbẹ́ra yín, ẹ jẹ́ àlọ́ jàre, ẹ jẹ́ àlọ́. Ọ̀rọ̀ náà ló fẹ́ dùn wọn tán fẹ́ kéyì. Ẹ kí náà sì sọ, ẹ máa lọ ẹbẹ̀rẹ̀ gbé. Ẹ ṣe jàre, ẹ kú ọ̀rọ̀ adẹ kú ọ̀rọ̀ lù yìí. Ẹ rí pé Nàìjíríà yìí kọ́ ló ń ṣàánú wa ni o. Ẹ jẹ́ àmà sọ ẹ lọ ta, ẹ jẹ́ ká máa kàn máa discuss yẹn lọ.
Orí mi jà fún mi o. Sari lóore banile tubiya sàrọ̀dọ̀ nílẹ̀ rẹ̀. Ẹlẹ́dàá mi jà wájà fún mi o. Orí mi, orí mi jà fún mi o. Sàràdédédé. Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀. Orí àlùkò ajá fún o. Ẹlẹ́dàá mi ṣe tèmi o. Torí wọ́n lọ gbẹ́kẹ̀lé mi. Ìwọ nìkan ni mo fẹ̀yìntì o. Orí mi jà fún mi o. Una ni ba ne ni sara malelo lédè mi ní kánò. Orí mi jà, ẹ̀dá mi jà, orí mi jà fún mi o.
Yeah. Hello, madam. You're okay. Wọ́n ní pé ẹ̀ ń dúró dè mí.
Bẹ́ẹ̀ ni sir.
Okay.
Èmi ni mo fẹ́ wá gbaṣẹ́, mo rí ní ìta pé ẹ̀ wá cleaner ní ṣe ní pé kí n wá síbẹ̀.
Yes, àwọn wá cleaner. So, ta lẹ fẹ́ wá iṣẹ́ yẹn fún? Ṣé ẹ̀ ń wá fún yàn ni?
Rárá sir, èmi gangan mo fẹ́ ṣiṣẹ́.
Wow, ah, you can't do that now. Ẹ ti fine ju gbogbo nǹkan báyìí lọ. Ẹ̀yin lè ṣe cleaner. Pẹ̀lú ara yín báyìí.
Bẹ́ẹ̀ ni sir, mo lè ṣe sir.
Ẹ sure?
Bẹ́ẹ̀ ni sir.
Ah, but ẹ better nǹkan bẹ́ẹ̀ lè máa rí. Ẹ mọ tó ṣẹlẹ̀. Ẹ máa ní láti dúró dè mí. I think I have a better offer for you. Ṣé get? Maybe you should sit down. I'm coming back. Ẹ jókòó ṣe gbọ́. Mo ń bọ̀.
Okay sir, ẹ ṣé.
All right.
O fẹ́ jókòó. Ara ìdọ̀tí ẹ̀ ló fẹ́ fi nu chair tèmi máa ń clean every day.
Ẹ gbọ́n gbà tó ní pé kí n jókòó dà wọ́n, torí ẹ̀ náà mo ṣe jókòó.
Kò síṣẹ́ tí manager fẹ́ fún ẹ o. Manager kan ń tán ẹ lásán lásán ni. Ó máa bẹ́ẹ̀ sán, máa lé ẹ dànù.
Ẹ tó bá tiẹ̀ máa ń bá mi sùn, kò sí nǹkan tó rọrùn fún mi.
Ó ló ti fẹ́ dúró. Dìde sókè kó a máa lọ.
Màá dúró dè. Ẹ jẹ́ kí n dúró dè wọ́n.
O ò lè dúró dè wọ́n. Àlùwà lólóńgbò àti kẹran jẹ ni manager ò ní kíṣẹ́ kankan tó fẹ́ fẹ́ wá máa lọ.
Bí a kí n dúró sí ìbàdí dè wọ́n.
Ó dà pò lọ́rọ̀ gbọ́ wá máa lọ. Onírànù. Tó wà níbí gan-an, manager ò ti jẹ tán. Ó ti fẹ́ fún manager ní mi jẹ.
Okay, mẹ́jọ, ẹni tí mo ní kó jókòó dè mí rẹ̀.
Mo ti lè dànù síta.
Ẹni tí mo ní kó jókòó dè mí bẹ́ẹ̀ ti lè dàn sí àṣẹ ṣó wà okay? What are you saying? Mo ní kí ọjọ́ kó dé mi, òye kó lè dàn níbo ló wà?
Kí lẹ fẹ́ fún? Ẹni iṣẹ́ tẹ fẹ́ fún lẹ fi ní kó dúró dè yín. Èmi ti lé síta.
Ẹ gbà mí. Ṣé ìwọ lọ̀gá mi ni? Àbẹ́ mi lọ̀gá ẹ̀? Mo ní kí èèyàn dúró dè mí, ó sọ pé o sì lè dàn sí àṣẹ o ti níṣẹ́ ń bọ̀ mí ni. Are you alright at all? Kí ló ṣe é?
Àlùwàlá olóńgbò ọgbọ́n àti kẹran jẹ ni. Ṣé ẹni iṣẹ́ tẹ fẹ́ fọmọ ọlọ́mọ?
Sílífà, èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, right? Èmi ni wọ́n bá sọ̀rọ̀ pé ṣé mi níṣẹ́ ló fẹ́ fún? Ẹ Sílífà, ẹ́?
Jímọ̀, oyún tó wà nínú mi gan àti mo bá ṣe máa ṣe.
Shut up your mouth. Shut up your mouth. Gbogbo ẹnu ṣe sọ. Èmi ni wọ́n lárúkọ mọ́ lórí. Ṣé o wà alright?
Wà ókè o.
Sílífà, mo ní kí wọ́n dúró dè mí wọlé.
Mo ti lè jáde.
Kò sí lárúkọ mọ́ mi lórí.
Ibi gan ò tí ṣe tán.
Ẹ̀ṣẹ̀ méjì. I will show you. I will show you.
Onírànù.
Ìyà yìí pọ̀ jù, mi ò ṣe ní máa sunkún mọ́. Kàkà kó rọrùn, ìṣe ló ń pọ̀ sí o.
Huh?
Kí ni mo ṣe?
Hello? Hello, who is on the line?
Ta ni mo ṣe o? Kí ni mo ṣe?
Ah, hey, hey. What are you looking for? Alẹ́ bèrè kí ni registration number yín bo ni GC lẹ́fẹ̀ẹ́ ṣe ni àbí G2?
Mo wáṣẹ́ wá ní sir.
Ẹ wá ṣe wá. Ṣe irúṣẹ́ wo lẹ́fẹ̀ẹ́ lè ṣe? Ṣé wọ́n pè yín ni wọ́n fi pè yín ni àbí wọ́n kọ́ọ̀lù yín àbí wọ́n kọ lẹ́tà fún yín?
Mo rí tọ́kọ́ sẹ́nu géètì pé ẹni tó bá ń wáṣẹ́ pé iṣẹ́ wà níbí báyìí.
Ṣé bẹ́ẹ̀ ṣe bá wá iye ẹ̀yin sọ fún mi nísìnyí ẹ̀yin ò ṣe ṣe àmọ́ àbẹ̀ ṣe wà irúṣẹ́ wo lẹ́ lè ṣe?
Mo lè ṣe ẹni iṣẹ́ bíi.
Kó tó nípa sọ̀rọ̀ ṣé nǹkan méjì lè máa bá wa ẹ bẹ́ ṣe fáìn yẹn jẹ́ kí n máa mú láyìn. Àbí ẹ the other side kẹ́ fún mi lówó kí n gbowó kẹ́ tó lè rí madam because bẹ́ẹ̀ mi ṣe wà mẹ́mí dùn mà. Mẹ́gbọ́ ẹ lè fa bọ́. Ẹ máa ń gbálẹ̀.
Bẹ́ẹ̀ ni mo lè fọbọ́. Bẹ́ẹ̀ ni mo máa ń gbálẹ̀.
Ẹ lè fọṣọ.
Mo lè fọ aṣọ.
Ìyá yín lè fọ mọ́tò ìbọn ṣe wà.
No, èmi ni mo fẹ́ fọ mọ́tò.
Òun náà mo sọ ẹ lè fọ mọ́tò bẹ́ẹ̀ ṣe wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè gbálẹ̀, ẹ lè sóúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ̀tí ní ìtìjú tíyà ò jẹ́ yín tí ó sọ wọ ya mosquito balagi mosquito kétu gbogbo ẹ̀ ò jẹ́ yín rí ojú nǹkan gúnrẹ́ kébi jẹ́ ìyá ẹ lè fọ mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Lámídì,
Máa
Ẹ káàsán.
ẹ ká sọ ma.
kí ló ṣẹlẹ̀?
Ẹ mo wáṣẹ́ wá ni mà.
Ẹ jẹ́ yìí
Ò wáṣẹ́ wá.
Bẹ́ẹ̀ ni mà.
ẹ ó wá ṣe wá ní olóhùn rí fẹ́ ká sí ń ta pé bóyá mo ti ẹ̀rù pẹ́yìn lẹ́ fi wé pé bóyá báyìí lẹ́tà lè ṣe.
Oṣù ọ̀pọ̀ wáṣẹ́ wá ni.
Mo wáṣẹ́ wá ni mà.
Ọwọ́ olóhùn wá ṣe wá ní.
Ṣé o rí nǹkan tá a gbé sẹ́nu ọ̀nà yẹn dáadáa ni?
Mo rí mà, mo rí. Torí ẹ̀ náà ni mo ṣe wá mà.
Iṣẹ́ kí ló fẹ́ ṣe?
Ẹni iṣẹ́ tó bá wà máa ṣe mà, bí kí n bá yín gbálẹ̀, kí n nu ilé, kí n fọ aṣọ àti abọ́ máa ṣe mà.
Mọ́mí, mo ti jẹ́ kó yẹ pé kò síṣẹ́ kankan tó lè ṣe mí báyìí because bó ṣe ti wà ìgan ó ti mọ́ jù. Mo lè jẹ́ kó yẹ pé àwa tá à ń gbé bíbá yẹ àjú bíi mẹ́ta lọ, èmi nìkan lọkùnrin tó wà lẹ́yìn àárín ẹ̀yin méjèèjì. Mo lè jẹ́ kó yẹ pé àárọ̀ la máa jáde nílé láàárọ̀, tó bá ti dìrọ̀lẹ́ lálẹ́ ní 8:30 máa padà.
Wọ́n gbé ẹ ṣépè ní o, Lámídì.
Máa
Ta ló rán ẹ níṣẹ́ wèrè tó ń jẹ́ káàkiri? Tó bá jẹ́ pé ọlọ́ṣà tó fẹ́ kóni nílé lọ náà ni bí wàá ṣe ti kà wá tí mo yẹ àwa tá a wà léwèrè nìyẹn. Bẹ́nu ẹ ṣe tó náà ló ṣe fi ń ju ọ̀rọ̀ sílẹ̀.
bẹ́ẹ̀ ni mà.
Ṣé ó mọ̀ mí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Tó ti sọ gbogbo, tó ti fún ní gbogbo history bínú ilé ṣe rí akédanidání, òpònú àgbàlagbà, ọmọ tó yí ògbọ̀n okò wú bákubáku, wọ́n ń bọ́ ẹ lásán ni. Ajá ilé bẹ́tà ẹ torí kò ní sọ nǹkan kan. Gbogbo tó sọ yìí, ajá ò ní sọ fálẹ̀ lòjò.
Lọ́mọkàn ní kí n sọ fún kó lè mọ̀ pé òfin wà níbí báyìí ni pé Láàárọ̀.
You must be mad.
Yes, ma.
Ìwọ ọmọ ọ̀dọ̀ máa lásọ pà ń wà.
Bẹ́ẹ̀ni mà.
Wàá dẹ̀ lè fọṣọ.
Bẹ́ẹ̀ni mà, mo lè fọṣọ mà.
Wàá lè gbálẹ̀ ilé.
Bẹ́ẹ̀ni mà.
Wàá lè ṣọmọ ọ̀dọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni mà.
Ọwọ́ wo ló fẹ́ fi fọbọ́?
Ilé mà.
Mo sọ bẹ́ẹ̀.
Ọwọ́ eléyìí.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe ń wẹ ìyà ọ̀jẹ̀ rí o.
Mo kàn rí bẹ́ẹ̀ ni mà, alára má mọ̀ ìyá ni mo.
Láyà.
Lámídì.
Ma.
Mo lọ sínú living room mi.
Ṣé ṣe room yín?
Táwọn bàbá ńlá papú ẹ̀ ni.
Something like that, ma. Okay. Máa mú lọ ma.
Lámídì.
Ma.
Lámídì.
Ma. Tọ́jú tí yẹ system.
Olùsí ó tún ti kà.
Sún síwájú.
Ojú ti yẹ, ó tún ti kà.
Máa dispose ẹ̀ délẹ̀. Máa wọrí.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Kú ìjókòó.
Yes, ma.
Kí ló forúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Tẹ́ni ni mà, Tẹ́niọlá.
Tẹ́niọlá. Tẹ́niọlá kí ni?
Badru.
Tẹ́niọlá Badru. Ìlú wo ni ẹ?
Ọ̀ṣun ni mà.
Badru. Ṣé Badru àbí Badru àbí?
Rárá, Badru.
Oh, Badru. I see, lọ́yọ̀ State. Àwọn mọ́mí àti dáàdì ńkọ́?
Mi ò ní mà.
Kí ló wí? O ní ìyá àti bàbá. Àwọn ẹbí ẹ wá ńkọ́? Ìgbà tí o fi rí kinní ní ẹnu ọ̀nà mi, kò ń ṣe ibìkan ló ti ń bọ̀, ibìkan ló ń gbé tó gbàdé ẹnu ọ̀nà mi tó ti rí vacancy kó tó wọlé.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ó ti wá lé mi kúrò nílé. Látìgbà yẹn, ibi tí ilẹ̀ bá ṣú bá mi, ibẹ̀ ni mo máa ń sùn sí mà. Mi níbi tí mò ń gbé báyìí.
I see. Ọmọ tó máa ṣẹlẹ̀. Ṣorí kò sẹ́ni tó máa rán níṣẹ́ náà tí ò ní jẹ́. Òye báyìí kẹ́dẹ̀rí òun làgbà máa ń wò. Bí mo dẹ̀ ṣe ń wo súra yìí, dájúdájú wọ́n rán ẹ sí mi nù. Èmi tí wàá ṣetán àti fún ẹ ní ₦1 million. Sórí ń tọ́ mú fún ẹ yẹn wípé kó wá lò fún mi yìí, wò mí, èmi á fún ẹ ní ₦1 million. If you want more than that, I will provide it. So wá rí ohun tí wọ́n ní kókó wá ṣe fún mi, wá wá padà. Ọmọ tó bá sọ pé àṣàṣì máa ń padà sọ́sọ́ alásàṣì, wá wá bá mi padà lọ lò fún wọn. Màá tún wá màá double 1 million, màá sọ di 2 million, so that at least from now on you can have a good life. Because kò lè jẹ́ pé ọkàn déédéé rìn kọjá lẹ́nu géètì irú ìwọ tí mò ń wò yìí, ó dẹ̀ déédéé sọ pé ò fẹ́ ṣẹ́ ṣe. Ṣé mo stupid ni? Èmi náà dẹ̀ ní òkè wọlé o, wá máa ṣiṣẹ́ o.
Rárá mà, kò sẹ́ni kankan tó rán mi sí yín. Mo kàn ń kọjá ni mo wá, mo rí pé iṣẹ́ wà ni mo fi ní pé kí n yà. Kò sẹ́ni tó rán mi sí yín, mi mọ̀ yín rí.
Wọn ò rán ẹ sí mi?
Rárá mà, kò sẹ́ni tó rán mi sí yín, má bínú.
₦1 million máa ṣètò ohun tó da láyé ẹ, kódà mo lè sọ di 2 million.
Mi mọ̀ yín rí mà, kò sẹ́ni tó rán mi sí yín, mi ò rí yín rí mà.
Wọn ò rán ẹ sí mi? Oh, you were just passing by, then you came into my house.
Bẹ́ẹ̀ ni mà, mi mọ̀ yín tẹ́lẹ̀ mà.
Ẹ̀ẹ́n. Ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ló lé ẹ kúrò nílé. Ṣo ní boyfriend?
Mi ò ní mà.
Ẹ́ dídé dúró, my friend. Ó ṣe kí ni? O ò ní boyfriend?
Rárá mà.
Are you a virgin?
Bẹ́ẹ̀ ni mà.
Wàhálà ti dé. You a virgin, so no boyfriend. Àṣàkẹ́ mi tí ò dára rárá pàápàá, tí mi ò mọ ohun tó fi ń wún ọkùnrin. Ọ̀sẹ̀ kan ò ní kọjá kí má ti lé bí ọkùnrin bíi méje láàárín ọ̀sẹ̀ kan, màá lé wọn kúrò lẹ́nu géètì torí Àṣàkẹ́. Ọwọ́ ọmọ wa dára, ó wá dẹjọ́ báyìí. Ìwọ wá sọ fún mi wípé ìwọ ò ní boyfriend, you are a virgin. There's no problem.
Àwọn tó rán ẹ wá yẹn, àwọn náà máa wá bail ẹ jáde ní police station, because èmi àti ẹ máa jọ dé police station sí. Wàá lọ fi ọwọ́ sílẹ̀, wàá lọ fọwọ́ síwèé mi ẹ̀ pé o gbogbo bó ṣe nìgbà wájú ilé mi, gbogbo bó ṣe fẹ́ kémi fún ẹ níṣẹ́, gbogbo bó ṣe máa ṣiṣẹ́ tó ò ní pa mí lára, because ojú ló rójú ṣàánú. Nǹkan kan nínú ọkàn mi ṣàṣọ pé kì í ṣàánú ẹ̀ bọ́ bí mo ṣe ń wọ̀ ẹ́ ò lóòótọ́. Wá lọ sí police station sí, èmi á mú ẹ débẹ̀, wàá wá lọ tọwọ́ bọ̀wé gbogbo bó bá ṣe fẹ́ rìnrìn ó ṣe ó ní boyfriend. Àṣàkẹ́, Àṣàkẹ́, Àṣàkẹ́. Wọ́n ní wà kó gbé báàgì mi wá já lọ station. Nìṣó, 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 nìṣó station. Wọ́n lọ kọ́ tọwọ́ ẹ̀ lẹ́gbà tó bá tabájọ kọ gbogbo ẹ̀ sílẹ̀ kẹ́hìn kan máa kó bá mi. Àṣàkẹ́ o.
Ah, mo dẹ̀ fọ́ ń bò ṣá. Ẹ but kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé tí mo fi lé Tẹ́niọlá jáde kúrò nílé mi? Bó sì èmi gan ṣe ń rò ó sí ni náà. Bèbí yẹn ò ṣẹ̀ mí náà. Ọ̀rẹ́ mi dẹ̀ ni. Ah, tí mo dẹ̀ mọ̀ wípé kò síbi tó lè lọ. Kò lẹ́nìbọ̀dì, èmi nìkan náà ló ní náà. Mo kàn lè jáde báyìí. Ṣé lè dá ìmọ̀ dáríjì mi báyìí? Ọlọ́run dẹ̀ dàbí ẹni pé kí n mọ bí mo ṣe lè rí ṣá. Tí ẹ mọ bí mo ṣe lè rí, bí mo ṣe lè pàdé ẹ̀ kí nǹkan tí ẹ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní kó máa padà bọ̀ nílé. Ah,
Àṣàkẹ́. Làmídì.
Ma.
Ó tó jọ́ bíi 3 kan tẹ́tí máa mi ṣiṣẹ́ nínú ilé.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ dẹ̀ mọ̀ pé ohun tí mo bá fẹ́ ni mo fẹ́.
Bẹ́ẹ̀ni ma.
Báyìí ni mo ṣe fẹ́ nǹkan mi tí ẹ mọ̀ pé kò yí padà.
Bẹ́ẹ̀ni ma.
Tẹ́níọlá ló jókòó yìí. Gbogbo yín lẹ mọ̀ bó ṣe wọnú ilé. Ṣe rí Tẹ́níọlá tó jókòó yìí? Kò kí ń ṣọmọ ọ̀dọ̀ mọ́ nínú ilé yìí. Ó ti di ọmọ mi. Ẹ mọ ọmọ bíbí inú èèyàn. Bẹ́ẹ̀ ni mo ṣe mu láti wákàtí ìlú. Tẹ bá ti ń wo Tẹ́níọlá, èmi lẹ̀ ń wò.
Mi ẹ jọ̀ọ́ má bínú.
Sorry, if you say anything, ó lè di wàhálà.
Okay ma.
Lámídì, mi ò ṣeré o.
Ma. Yes ma.
Mo mọ̀ pé nǹkan jẹun lórí ẹ̀bọ̀n, má jẹ́ kó jẹun wá this time.
Yes ma.
Mi ò ṣeré o, ṣé o mọ̀ pé tí mo bá ti serious, mo serious, I am so dead serious right now.
Sorry ma.
So you keep your mouth shut. Àṣàkẹ́, tó bá ti pè é lẹ́ẹ̀kan, wà dáhùn bí ẹ̀mẹ́ta. Lámídì, tó bá rán ẹ níṣẹ́, tó bá padà wá sọ fún mi wípé ò jẹ́ iṣẹ́ yẹn, ah, ilẹ̀ á ga jù ẹ lọ.
Ma. Àtẹ̀mí náà, ọmọ ẹ tó dé ń jọ yẹn níjọ ní mi tí mo mú wọlé látọ̀rí òkè.
Ó dà ìkórè ẹ ti dàrú. Ta ló ń bẹ sọ̀rọ̀ tó ń sọ sórí? Torí pé mo mọ̀ náà ni pé máa bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn wèrè. Àtẹni ṣí géètì àtẹni tó kọ́kọ́ bomi fún. Àṣẹ tó bá ti pa nínú ilé yìí, èmi ni mo pàṣẹ yẹn o. Òun ni mo ní pé kí n sọ fún yín. Because tó bá rìpọ́ọ̀tì yín fún mi wípé ẹ rí òun fín tàbí ẹ pè lórúkọ, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Yes. Tẹ bá pè lórúkọ, ó dọ̀ràn.
Pé kí ni ká pè wọ́n?
Ẹ má fàǹtí sí ni. Àǹtí Tẹ́níọlá lè máa pè. Kí ló ṣe é?
Kò sí àǹtí Tẹ́níọlá.
Tẹ́níọlá, tí anybody tí wọ́n bá fi lè pè é lórúkọ tàbó pè wọ́n lẹ́ẹ̀kan wọn down, especially Lamidi, please let me know. Tí ẹ tọ́nu léyìí nìyẹn. Ṣé o mọ̀ yìí pé kò síbi kankan tó lè gbà ẹ́ mọ́?
Màmá ṣe dáadáa fún àǹtí Tẹ́níọlá, màmá tẹ́ bẹ́ẹ̀dì fún wọn, mo lè tẹ́ ní fún wọn, màá tẹ́ wọn lọ́rùn. Àǹtí Tẹ́níọlá. Ẹ tí mo lè bá yín tẹ́ ní kẹ́ tó sùn lálẹ́. Mo lè kí ni kò sí tá a lè tẹ́ fún yín tẹ́ bá fẹ́ jẹun, oúnjẹ wa, Ọlọ́run kẹ́ madam, ayé wọn dáa ju tiwa lọ, Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àwọn alábòsí oníranù. Ọlọ́run lè jẹ́ kẹrin fín. Ẹ yé pariwo sí mi létí o. Ẹ Tẹ́níọlá, mo mọ̀ mọ̀ sọ èyí tí mo sọ ni o. Mo mọ àwọn ẹlẹ́lẹ́yà tí mo ní. Sórí Lámídì yẹn, ó ti lárùn ọpọlọ.
Wọn ò rí bí tì sí, òun náà ṣe tì sí mi pé kó ṣáà wà ń bí báyìí. Nítorí pé kí gbogbo ẹbí má dẹ̀ bá sọ èmi lẹ́nu, mo ṣàfi sílẹ̀ pé kì í máa rí lò bẹ́ẹ̀. Ṣé wá rí Àṣàkẹ́, bàbá tiẹ̀ jẹ́ bàbá mi lówó ni. Àti kékeré náà ti wá fi jìngbà tí wọ́n rí lé, wọ́n ti gbalẹ̀, wọ́n rí nǹkan kan sán. Ọlọ́run má jẹ́ ká yé èèyàn bàjẹ́, òun nìyẹn gbàdé ọ̀dọ̀ mi. Sórí tí mi bá sọ pé kí wọ́n fi àǹtí sí i, á di wípé kó máa fẹ́ rí ẹ fín. But you see the word aunty, it comes with some little respect. So wọ́n á máa wọ́n ẹnu á máa fi wọ́n láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ anyhow. Má dẹ̀ fẹ́ kí wọ́n náà dúró bí ọmọ. You understand me?
Ìgbà ó máa tó di ẹni àpèsè.
Okay?
Bàbá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ń ṣe mí kàyéfì.
Àdúrà ó máa níta
Lórí èwo?
Lórí ọ̀rọ̀ Tẹ́níọlá ni.
àmàlìyé.
Ọ̀tọ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí kó tó di pé mo mú wá bá yín bíbà. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí ó wọ́ọ̀sì ju nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀ kó tó di pé mo mú wá bá yín.
Ṣe bá dùn ló gbẹ̀yìn ewúro.
Ṣé rí èmi fúnra bí mo ṣe wà yìí, mo kàn déédéé kórìíra ẹ̀. Ó kàn ń rùn sí mi ni, inú ẹ̀ kàn máa ń bí mi ni, tí n bá ti rí báyìí inú ẹ̀ máa máa bí mi. Débi wípé inú ẹ̀ dẹ̀ bí mi títí mo dẹ̀ ti lè jáde kúrò nílé mi. Kò dé wá ń ṣèmi nìkan, gbogbo àwọn aráalé wa náà ló máa ń bàjà. Gbogbo àràárọ̀ báyìí ó ṣáà máa ríyàn kan tàbí èèyàn méjì báyìí tó ṣáà máa bàjà, tó ṣáà máa kórìíra. Ọ̀rọ̀ náà tójú sú mi.
Bọ́mọ ń ó ṣe bá kú nù. Èmi ò ṣe nǹkan kan fún jọ́ tẹ́ ẹjọ́ wá bí yìí. Mọ́tàn yín ni. Ọṣẹ tí mo gbélé lọ́wọ́, ọṣẹ lásán ni, ọṣẹ tí wọ́n fọ aṣọ kù ni. Ò ní mo yí inú bébà tí mo gbélé lọ́wọ́. Torí mo ti rí i pé àdánwò tí ń bẹ lára rẹ̀ yóò ràn ọ́ bí n bá lè ṣe nǹkan fún un. Torí rẹ ni mo ṣe ṣe nǹkan kan fún un. Mo sì fẹ́ kí nǹkan kan ó ṣe ọ́. Gbogbo ẹni tó bá ilé gbé ọwọ́ àti ràn mọ́ ní lọ́wọ́, àdánwò burúkú ó mọ̀ bóun náà ni. Ibi wọn di ọ̀rọ̀ rẹ̀ sí ọ̀dà, wọ́n rèé jù ságbami omi ni. Ọ̀rọ̀ rẹ̀ dàbí pé a sọ pé a fẹ́ lànà sórí àpáta. Irọ́ ni. Bọ́ ṣe lé ńlọ́dà o, ọjọ́ mọ́ bá tiẹ̀ lọ. Nítorí tí n ò bá dá bí ọgbọ́n bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó tún mú lọ ibì kan. Torí ẹ̀ mo ṣe dá a lọ́gbọ́n pé mo ṣe nǹkan fún un. Mo ṣe nǹkan kan fún ọ, torí ó léwu fún ọ. Mo sì fẹ́ kí nǹkan kan ó ṣe ọ́. Torí mo nífẹ̀ẹ́ rẹ púpọ̀.
But bàbá, ṣé kò tiẹ̀ wá sí nǹkan kan rárá téèyàn tiẹ̀ lè ṣe fún un? Ọ̀rẹ́ mi ni, àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí gidi gan ni. Bẹ́ẹ̀ tó ṣe wá sọ ìgàn pàápàá, àánú ẹ̀ tí wọ́n ń ṣe mí sí. Ṣé kò tiẹ̀ sí ọ̀nà àbáyọ kan àbí nǹkan kan téèyàn tiẹ̀ lè ṣe láti fi ràn án lọ́wọ́ bó tiẹ̀ jẹ́ lóníwọ̀nba?
Wo, àbáyọ nìkan kọ́, kò ní àbáwọlé rárá. Ọ̀rọ̀ rẹ̀ ò lábàáwọlé níbi àbáyọ. Jùlẹ̀jọ́ máa lọ o. Àbí ká gba ti ń bẹ lára rẹ̀ kan gbé fún ọ ni.
Rárá sà.
Àní ọ̀fílẹ̀. Ìwọ̀nba tó sì mú rìn náà, mo gbọ́dọ̀ ṣe nǹkan fún ọ. Bọ́ bá dọ̀tún la kọ́ wá, mo gbé àgbo kan fún ọ. Ọ̀rẹ́ ìfiwẹ̀. Àdánwò burúkú ò ní bá ọ. Jọ́mọ bá tiẹ̀ lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé bàbá.
Wá, kí ló máa ń wọ́rí ìyá rẹ̀ àpòrí ẹ̀ dàrú? Ó máa gàlífàn gàlífàn, ayé ẹ̀ ti bàjẹ́ báyìí. Lórí bí madam ṣe wà yẹn, wọ́n ti tìka nígbò ìyá ẹ̀. Ọlọ́run gbà bẹ́ẹ̀. Tí madam báyẹn, wọ́n ti gba ẹnu mi wọlé. Ayé ẹ̀ ti +2 minus 7. Wọ́n ti gbà ṣe ẹ ṣe, wọ́n ti gba gbogbo position ẹ̀. Torí pé bí wọ́n ṣe wà gan, ó ti gẹ̀rẹ̀ yẹ jíjẹ, ó ti nálẹ̀, ó ti ṣàbàrà díyẹ, ó ti bà sí à. So wọ́n ní ká tẹ̀kí ọmọ tó ṣẹ̀ wọlé yẹn lẹ̀ tuntun tó dúró tàǹdà tó dúró, ọmọ tó wà òkè kò dàbí ìwọ tó ṣojú bí arúgbó arúgbó Malaysia yìí.
Oríṣiríṣi ń sọ̀rọ̀ bí ajá tán. Wọ́n ti gbẹ lómi, ṣé wọ́n introduce èèyàn sí wọ? No, ṣé wọ́n introduce èèyàn sí ẹ?
Ah, padà madam sọ pé special thanksgiving ni fún wọn ní tó bá dáàrọ ọmọ ní devotion, tó bá dọ̀sán ká fún ní lunch tó gbádùn pé kò ń ṣe oúnjẹ àìrànù bíi títí.
Oríṣiríṣi. Ṣé tí mo ṣe wà yìí, mi kọjá yèmí nílé. Mi ìṣẹ́ràn bọ̀rí. Bẹ́ẹ̀ mo dẹ̀ fi yọ̀jọ́ bẹ́ẹ̀.
Jábọ̀ bẹ́ẹ̀ fi ọjọ́ bẹ́ẹ̀ là ń sọ ni. Ìwà tí madam mọ̀ fọ́mà nìyí ìtàn gbédé nísìn òrẹ́nu ẹ̀bí tí ń tòmátò Ọlọ́run tó bá kílíkì ẹ̀fọ́ báyìí nígbà tí wọ́n fi gé ṣá ògbó elége tó gbé lórí búrẹ́dì Ọlọ́run wọ́n ti yí kodoro ní Old Testament.
Kí ló ń sọ? Ẹ kí nìyẹn wá kọ́ wa? Kí ni nǹkan tó ń sọ kò yé mi, kò yé mi nǹkan tó.
Keyboard and mouse ni o rò pé mi mọ̀ pé wàá tí madam máa ń lè experience lesbianism.
Olórí burúkú mà lílé yìí. Èmi.
Ẹ ta ni boyfriend ìyá ẹ?
Ṣé o mọ boyfriend mi ni?
Ṣé kò pariwo?
Kíni?
Lesbian.
Gbàgbé mo mọ bó ṣe ń lọ. Eré mo ṣe, eré mo ṣe, eré mo ṣe àtìlẹ̀ kó bẹ́ẹ̀ ọmọ ńlá mo kàn ní kí máa fi ẹ̀ka ayé ẹ̀ ní gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ mo máa lọ, kò sí wàhálà.
Wàá rí nǹkan tí màá ṣe fún mi ni màá lé ẹ kúrò nílé.
Mo mọ bó ṣe ń lọ. Ìyá ẹ̀ láti láti lámi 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 tó máa lá ìyẹn máa good bí ṣe rí lẹ́yìn ẹ̀ bó ṣe wà yẹn bẹ́ẹ̀ tiẹ̀ ṣe rí yẹn bó ṣe máa kílíkì madam parí madam wọn ti ya wèrè gan gbà tán lọ́kọ́ lé wọ́n máa sọ ní burúkú. Èmi gan yẹ kó sáńsàn mi wò kán mọ̀ pé dán wò ló bí ọ̀kẹ́rẹ́ Ọlọ́run lámi lá lá lámi lá.
Tẹ́niọlá, oúnjẹ tó bù yìí, mo ṣẹ̀ṣẹ̀ rí pé mo fẹ́ràn fi sí kí lè rò kó bóyá ó pọ̀ ni. Ó kéré, ó tún wà nù fẹ́lẹ́fẹ́lẹ́, ó wá gbé ẹran sí kí n má bàa rí. Oúnjẹ ìkéré náà.
Mummy, mi kì í fi bẹ́ẹ̀ jẹun. Mo ń jẹun púpọ̀ bẹ́ẹ̀.
Tẹ́niọlá, are you afraid to take food?
Rárá mà.
Sórí gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ṣọmọ ká sọ pé Ọlọ́run rọ̀yàn síyàn ni. From the very first day I saw you, mo ti mọ̀ wípé mi ò ní fi ẹ́ ṣọmọdọ̀. Ó kàn wù mí láti ibìkan nínú ọkàn mi kí n fẹ́ ẹ ni. And I want you to see me as a mother because I'm loving you like a daughter. We have food in the house. You should eat well and feed well. Tó bá need anything, mo ti ní pé kó sọ fún mi. Mi ì tí ì fẹ́ kó tiẹ̀ kí n sọ̀rọ̀ wípé bóyá kó wá lọ kàwé nílùú òyìnbó ni. You know, now that I'm loving you, you know that I'm having you, I want to enjoy that daughterly, motherly love. Kó tó di pé màá ní kó wá lọ kàwé lókè òkun. Because máa ní pé kó máa lọ sí, I'm going to be missing you. And I will be too lonely in the house. Ọlọ́run ló ní kí n fẹ́ràn ẹ̀. Àbúrò mi ò yẹ. Ọlọ́run ló fi sí mi níkùn. Èmi náà ń dédé ṣe bẹ́ẹ̀. So I want you to feel this love and I want you to enjoy it.
Ó ṣe gan ma.
Okay, my darling. All right.
Má jẹun mọ́ mi.
Please.
Ẹ ṣé mọ́.
Please. Èmi ò lè máa sanra kí wọ́n máa gbẹ o. You know. Àwọn cosmetics ẹ̀ ń kọ́?
Mo ṣe ní mà.
At any time you run out of it, just let me know.
Okay, ma.
Any brand you want. Orí perfume yẹn, you like it?
Yes, ma.
I know you like it. I know you like it.
Ṣe bá dùn ló gbẹ̀yìn ewúro. Ṣe bójú tó rọ̀ sí rèké náà ló rọ̀ léwúrò. Ìyà tó jẹ́ àmì máma jẹ́ èmi náà. Ẹ̀rọ ní bí àjẹbọ̀rọ̀ tó ẹ̀jẹ̀.
Bring bang bang bang. Shake shake. Shake it, shake it, shake your body. Shake your body, fuck it, fuck it. Shake it, shake it, shake your body. Anana, my bounce. Shake your body for that. Shake your body for that, yeah, yeah. Wind your waist for that.
Hello, Daddy. Bẹ́ẹ̀ ni sá. Kọ́ yín tí mo gbọ́ sí náà ló jí mi. Àmín, àmín, àmín. Bẹ́ẹ̀ ni sá, àlàáfíà lòun náà wà sá. Oh, of course she's very happy. Ah, Daddy, Èèyàn mélòó ló ń rí irú opportunity yẹn these days tó kàn máa pick èèyàn up, tó dẹ̀ máa tọ́jú èèyàn, tó máa sọ̀yàn dọ́mọ? Tó ń gan tó tẹ̀ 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 fún àtẹ bá rí, ẹ máa rò pé mi mo bí ní iṣẹ́ mọ̀ pé ìnáwó ó jọ mí. Bẹ́ẹ̀ ni, daddy. Lámídì ó wà ń bẹ̀, oògùn tẹ́ni kó máa lò, daddy, ó ń lò ó, but mi ò rò pé ó ṣiṣẹ́ fún orí ẹ̀ sì dàrú síbẹ̀ o. Àṣàkẹ́ wà sà. Ẹ ẹ tí má dìde sí máa lọ wẹ̀, á máa bọ̀. Èmi àti ẹ náà la máa bọ̀. Inú ẹ̀ tó bá jẹ́ pé tinú dúdú nínú ẹ̀ dùn, mo ti sọ fún pa ń bọ̀ lẹ́nu, inú ẹ̀ dẹ̀ dùn sá. Ok sá, so kí ni kí n mú wá fún yín, daddy? Ẹ fẹ́ nǹkan kan, ẹ tún ti dì o, ẹ tún ẹ má worry, ẹ tún ti dé, mo ti mọ nǹkan tí màá ṣe. Ẹ má worry, nígbà tí mo bá fowó síbi tí máa fi sí fún yín, ẹ gbà á lẹ́nu àwọn tẹ máa gbà á lẹ́nu ẹ. Ẹ lọ gbà á lẹ́nu ẹ̀rọ. Ó dáa, ó dáa. Adé àmàrí yín síbọ̀, tẹ má jẹ́ kí n pẹ́ṣẹ gbọ́. Ẹ mo ní nǹkan tí fẹ́ wá ṣe lẹ́kọ̀ọ́ lọ́wọ́ ìrọ̀lẹ́. Ẹ má lẹ ẹ ó dáa sá, ẹ má expect me. Ẹ àjọ máa débẹ̀ sí. All right, ó dáa ọ̀sà ẹ sá.
Tẹ́niọlá, wo ibi tá à ń lọ yìí. Ó máa ṣe díẹ̀ tó ọ̀nà wa sì jìn gan-an ni. Àbọ̀rọ̀ mi ò yẹ. Ṣo ṣáà wà òkè?
Yes ma.
All right.
Èmi gan tiẹ̀ ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ pé mo máa like àti bá yín sọ̀rọ̀.
Ẹ̀ẹ́.
But bí a kì í kúkú sọ báyìí, ẹ ṣé gan fún gbogbo nǹkan tẹ́ tí ń ṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ pé ọmọ ọ̀dọ̀ ni mo bá dọ́dọ̀ yín. Àmọ́ ẹ decide láti mú mi bí ọmọ. Ọlọ́run á túbọ̀ máa dúró tẹ̀yìn náà mà.
Tẹ̀niọlá, Tẹ́niọlá.
Ẹ ní wá owó tí ẹ̀yin náà ara láàánú.
Ọkọ mi, sórí, o ò nídìí láti máa dúpẹ́ lọ́wọ́ mi rárá rárá tó tó yẹn. Àbọ̀rọ̀ mi ò jẹ́, mo ti mú ẹbí ọmọ, mo ti mú ẹbí ọmọ náà. Sórí gbogbo nǹkan tẹ̀dá bá ṣe, ẹni yẹn kọ́ ló ṣe fún Ọlọ́run ọba ni. Ṣé oore, wọ́n ní oore kì í gbé, àtòrí àtìkà, gbogbo nǹkan tẹ̀yàn bá ń ṣe, tẹ̀dá bá ń ṣe láyé, gbogbo ẹ̀ ló máa jogún, gbogbo ẹ̀ ló máa jèrè ẹ̀. Èyí tẹ̀mí ń ṣe fún ẹ nítorí pé àmọ́ ibi táwọn tiwa náà lè dé lọ́la ni.
Yes ma.
Àbọ̀rọ̀ mi ò yẹ.
Yes ma.
So ibikíbi táwọn tiwa náà tí wọ́n bá wá pẹ́ gbẹ̀yìn dé sí, àbọ̀rọ̀ mi, ẹ máa pa bí ìdé, ẹ máa pàdé báyìí, ẹ máa pàdé báyìí.
Okay ma.
Ah, gbogbo ibi táwọn ọmọ tiwa náà bá dé, Ọlọ́run Olódùmarè á wọlá gbogbo rere tá a ti ṣe fẹ́yìn náà, á fi sọ fáwọn tiwa. Ẹ ibi tí mo wá lọ yìí jọ, Tẹ́niọlá, tòótọ́ ni kò sọ fún mi.
Ma.
Ṣé inú ẹ dùn síbi tí mo sọ pé mo mú ẹ lọ?
Bẹ́ẹ̀ ni mà, inú mi dùn mà.
Ayọ̀ ni o, ayọ̀ ni o.
Yes ma, inú mi dùn. Inú mi dùn mà.
Tó bá mọ̀ pé inú ẹ ò dùn, bóyá kò mú ẹ lọ, bóyá kò sọ fún mi.
Inú mi dùn mà. Èyí ọ̀pẹ́ mi náà kì í fi taratara jáde, inú ilé mo máa ń wà. Inú mi dùn.
Ìyẹn lèmi náà rò ó dáa. À ní pẹ́ náà.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma.
Ṣé ó dẹ̀ ti jẹun?
Mo ti jẹun ma.
Ah, ẹ ti dá.
Ló ń gbádùn pàǹfìlì ẹ̀.
Bẹ́ẹ̀ ma.
Àwọn kan máa ń pè ní dákúà. Èmi máa ń like láti jẹ. Sometimes it's just better than food. Eléyìí àwọn kan fi ṣẹnu. Bí wọ́n ti pé àwọn máa jẹun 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 kó lóye yóò máa overweight. Ṣé dé gbogbo àwọn àdúgbò yìí rí ṣá?
Rárá ma.
Tẹ́niọlá, òun jáde rárá ni. Ah,
Mo máa mọ kankan mọ̀.
mo ti gbọ́. This is the time I'll be taking you out. At any time I have to go anywhere, màá make sure pé o tẹ̀lé mi. Because Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa kárọ̀ ẹ̀ ń ṣe kó sọnù. Nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní mọ díẹ̀ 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 bá ṣe ti ń rìn, àwọn náà máa dá lọ, àá máa dá dé, you understand? Tí mo ṣe ń lọ yìí sí wa máa fojú sọ́nà.
Mo ti gbọ́ ma.
Àbọ̀rọ̀ mi ò yẹ.
Okay ma.
Àti ẹ̀mí pẹ́ débi tá à ń lọ náà. Ṣé inú ẹ dùn ṣá?
Bẹ́ẹ̀ ni ma, ṣé mo.
Are you happy we're going out?
Yes ma.
Daddy kan ò lè wait láti rí ẹ. Wọn lè wait. Mo sọ fún wọn pé mo mọ́mọ́ mi bọ̀ o. Wọ́n ní no problem.
Mo gbádùn láti rí wọn.
Ah, you love it. You love it.
Dẹ̀já ajá sí rè agbára Ọlọ́run. These are areas you should know. Báwo ló ṣe mọ́ ṣe máa da tó bó ṣe da tó? Lè má dìbí kó má mọ gbogbo àwọn bíbá àwọn ẹgbẹ́ ti débi látìgbà tí wọ́n tiẹ̀ tí tó èjì rárá. Bó jẹ́ klọ́ọ̀bù wọn á ti wá fúnra wọn lọ. Àwọn tí ò gbádùn wọn nìyẹn.
Ọ̀pẹ́ mi ò kí ń jáde mi.
Ó dà mí náà láìkẹ́ bẹ́ẹ̀ tó bá yẹ kó ti yí doní jáde jáde jáwé lura ó ṣe ṣe kémi náà má nífẹ̀ẹ́ tó yìí. Nígbà tí mo wò ẹ́ tí mo rí pé ọmọ lélẹ̀. Èèyàn tó bímọ gan tó tọ́ kò rí tọ́ tó bí kò rí tọ́ tó bó ṣe wà yìí. A máa fowó tọ́ wọn fi gbogbo ẹ̀ tọ́ wọn. Pẹ̀lú ẹ̀ náà akọ́dìdàkudà múlùwẹ̀ lọ́wọ́ náà ni. Àní pẹ́ díbí mọ́ ṣá. And I'm very happy you're happy. Ta mọ́tò ń bẹ̀yẹn. Má worry, as I have promised you. Èmi kò fẹ́ kó parí education ẹ ní America. Once you're done with that, even sky gan ṣe limit, you go above it.
Ẹ ṣé ma.
Agbára Ọlọ́run.
Yes ma.
Ó ti dá báwọn, ó ti dá bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ kú rìn.
Ó.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sà.
Ntọ́kù sì dé fún.
Rárá sà.
Àdúpẹ́ bọ́lá.
Ẹ ǹlẹ́ sà.
Pẹ̀lẹ́ o, Tẹ́níọlá. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú rìn. Ẹ já mọ́ ẹ lọ.
Ṣé dáadáa ni mo bá yín?
Àlàáfíà ni o.
Díẹ̀ díẹ̀ mẹ́rin máa wẹsẹ̀ o.
Mo tiẹ̀ ti ní kán bá yín ro kàlẹ̀. Bọ́ọ̀bà lè mọ́ fọwọ́ di kinní mú, mọ́ dì mú, mọ́ rọ̀ mọ́ gì ń bá wọn.
Àbọ̀mọ gbogbo bíi. Ìgbóná ọmọ kòkò jẹ́jẹ́ pé o ti débí rí.
Lọ wá ṣètìkọ̀sán ni. Ẹ rọra o, ẹ má rọra. Bí gẹrẹjẹ náà là bá gbà. Bàbá bá kan ni lónìí, bó bá dàda kò tún lè kan ni mọ́. Ibi gẹrẹjẹ là bá gbà. Má rọra báwọn. Sábìnú pé dáńblò nílé mi o. Rọra báwọn.
Bàbá yín tuntun bàbá.
A ṣe àwọn ará àdúgbò ni
Ó mì lẹ́sẹ̀ o.
A ṣe bíríìjì àárín ni tí mọ́tò mọ̀ gorí rẹ̀ ó fa ẹ́ẹ̀dì. Ẹ má wọ̀rí.
Ó ti ń mì, ẹ mọ̀ pé èmi tóbi.
A ṣe, ẹ má wọ̀rí, ká ẹ tó padà wá a ṣe fa ẹ́ẹ̀dì bíríìjì. Ajímọ́rísàn lórúkọ àpèkú. Ajímọ̀gbẹ́dọ̀ kọrùn. Ọmọdé lórúkọ dàgbé ìṣù ọ̀dàrà. Ó ti mọ̀ wà abẹ́mi ìtajà lórúkọ dàgbé ìyàmí ẹ̀jẹ̀. Ajímọ̀gbẹ́ ó tó gẹ́gẹ́ kó wá jẹ́ wọn ní ohun tí wọ́n báyìí. Bàbá pòkù ní pópó àlàyé dáhùn. Ẹ̀mẹ́tẹ́lá pòkù pópó. Tàbá pòkù pópó àlàyé ní dáhùn. Ẹrù mọ́tàlẹ̀ ẹgbẹ́jẹ́. Àkọ́kọ́ yín rè ẹ̀wọ́ àgbẹ̀rẹ̀ yín o. Àkọ́jì rẹ̀ ẹrù mọ́tàlẹ̀ ẹgbẹ́jẹ́. Ẹ̀kẹta yín rè ẹrù mọ́tàlẹ̀ ẹgbẹ́jẹ́. Ẹrù mọ́gàlè ẹgbẹ́ǹde. Táwọn ìyá òsì dé ní báyìí. Ẹrú mọ́gàlè ẹgbẹ́ǹde. Wàhálà ti dé. Madam Káàṣì fún níwọ̀ jẹ. Ẹ mọ̀ ẹ mọ̀ bì. Ẹrú mọ́gàlè ẹgbẹ́ǹde. Kò gbé kankan. Pẹ̀lẹ́ o.
Bàbá mi, ẹ ǹlẹ́.
Àwọn ni Madam Káàṣì.
Ẹ bàbá o. Ẹ pẹ̀lẹ́ kú ọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ balẹ̀ kó fetí gbéyàwó ọ̀rọ̀. Tọrọ ọmọdé mú wá.
Òròfo ni kò ṣeé lò. Kódà kan òun ìdílé òde bá. Kódà bí wọ́n ti ń bínú tí mi báyìí, ìmọ̀jú tí mo fi sá jáde kú lọ́dọ̀ wọn. Ọmọ tó mú wá tó pè lára tó mú wá, kò sálúbàríkà kankan lára rẹ̀, wọ́n ti lò yá tán.
Ọmọ tó dáa bẹ́ẹ̀ yẹn, ọmọ tó wà attractive bẹ́ẹ̀ yẹn, ọmọ tó wà attractive bẹ́ẹ̀ yẹn, tó wà fascinating bẹ́ẹ̀ yẹn. Ṣé rí ọmọ yẹn nígbà tí mo rí bàbá, ó look very adorable. Ìgbà tí mo rí, mo wò pé ẹ̀mí mi kò ti sọ fún mi nínú ọkàn mi pé ó ṣeé ṣe pé ọmọdé yìí kó wúlò. Nígbà tí wọ́n sọ pé ọmọ tó dáa tó sìn gbọ́nlẹ̀ yẹn, bàbá, ọmọ yẹn lẹ́wà, ó tún wá níwà. Ẹ̀jẹ̀ sọ pé ẹ̀jẹ̀ ní kòròfo ni. Ẹ ṣe mọ̀ pé níbẹ̀ ṣe máa ń gbé e bákan tó jẹ́ pé a fẹ́ dàbí pé kò jọ, tó bá tún wá yá, a tún wá jọra wọn. Ẹ máa ń ṣe bẹ́ẹ̀ fún mi gbà mí. Bóyá kẹ́ tún lọ bá mi gbé wò, because báwo lẹ ṣe máa nírú ọmọ tí mo mú wá yẹn, ọmọ yẹn lálùbáríkà tó pọ̀ jù lára.
Ó fẹ́ jẹ́ kí n tọ̀. Tó lọ́mọ tó mú wá yìí. Àti ibi tó ti ń bọ̀ wá ni wọ́n ti lò. Kò sógo kankan la kódà gan. Kò jẹ́ ní kòkòrò ó tẹ́ni, kò má jẹ́ kí n tọ́ o. Kò sí ẹ̀dùn kankan lára rẹ̀, ìkorò nù. Wá mọ̀ wò ó. Mo fún ọ ní ènì sọ́la ká fi wẹ́ lòmí wá. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀sìn rẹ̀ ń ta yìí o.
Ṣé n tẹ̀ sọ ni pé ọ̀rọ̀ yìí ò ní bá a ṣe lè ṣe rárá?
Ẹni ọ̀bá wí yẹ̀yẹ́yẹ̀yẹ̀ ajá lẹ́yẹ kò sí ṣoṣo lórí solúṣàn rẹ̀.
Láti ìgbà tó ọmọ yìí ti wà lẹ́nu, tí mò ń fún ní jíjẹ, tí mò ń fún ní mímu, bàbá, láti ìgbà tó ti wà lọ́dọ̀ mi, mò ń kẹ́ bí ọmọ ìfá mi ò rò bẹ́ẹ̀ kan, ẹlòmíì ò rọ ọmọ tó bí nù kù kò ní kẹ́tọ̀ yẹn.
Láwùrú wọ́n ti kẹ́sì inú ìwé nù kọ́mọ fún lóúnjẹ lókù ó àyàfi kó lọ wẹ́n tí mo ní wà wá lẹ́nìí sọ́la sì ni kò sì gbọ́dọ̀ pẹ̀lú.
Kí lẹ tún?
Èmi sọ́la.
Bàbá bò ló ṣe sọ̀rọ̀ báyìí? Ẹ ṣé tí mo bá jáde sí, mo fẹ́ lọ kìyàn mọ́lẹ̀ kí n máa mú bọ̀ bí? Ṣé ẹ mọ ibi tí mo ti ń wá tó bàbá lẹ́tẹ̀ ìtẹ́mọ ibi tí mo ti ń wá bó ṣe jìnnà síbí ìtọ́ lẹ́ni pé kí n lọ wáyàn wálé, tí bá tiẹ̀ wá rẹ̀yàn mú gan lẹ́nìí, ṣé mo fẹ́ mu débí lẹ́nìí ni? Ṣé tí bá tiẹ̀ wá múyàn láàárọ̀ la, ṣé àárọ̀ la lèmi àti ẹ̀ máa débi bíbá tó yẹ kó tó yìí 6 hours? Bàbá, kí lẹ̀ sọ̀rọ̀ báyìí, kí lẹ̀ ṣe báyìí?
Ó dáná kò sí láburú mọ̀mọ́ rágì òbí àtọlẹ́yìn mo fi rù yọ̀ ọ́, mo fi rù yọ̀ ọ́ wá lómi. Jẹ́ ìfira mi lẹ̀ fún ọ wá lómi.
Ah,
Ó lè jù bẹ́ẹ̀ lọ yẹ̀yẹ́yẹ̀yẹ̀. Ẹ má tí ì lọ, ẹ má ì lọ. Ẹran tí ẹ so mọ́lẹ̀ ẹ lọ gbẹ́ran yín, kò sí nǹkan tí wọ́n fi ṣe.
Bàbá, ó ti sú mi.
Ẹni tó bá sùn là jẹ́ lọ́jú ẹ mọ̀ wọ́n lọ́mọ gbẹ́ran lọ ìjẹran. Ìjẹran tó lóko.
Ẹni ọlọ́mọ ó máa àfikọ́ ọmọ ikú dànù.
Lọ gbẹ́ran yín.
Ha! Ọlọ́run ṣàánú fún yàn. Ọlọ́run má jẹ́ kó rí olúwẹ̀ kó burú ni.
Wọ́n dẹ̀ ń fún lóúnjẹ oúnjẹ. Ó mú gbogbo oúnjẹ òkì sílẹ̀. Oúnjẹ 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 gbogbo oúnjẹ mi. Ẹ́ ẹ́ òkè kí má bínú kí ni àbọ̀ṣẹ́pẹ̀ fọmọ ilé àbọ̀ lórí burúkú ọmọ ní ẹni. Wá sọ gbogbo bí mo ṣe ń bọ́ ẹ̀yẹ, ìwọ náà ń jẹ mí lóúnjẹ bíi pé kò fi ṣòfò ni. Sọ bó ṣe da tó yìí, you are very useless. Ẹ̀yin ò lè rí ẹ fi ṣàǹfààní kankan láyé. You look good for nothing. Ah, how can you be so good to be this useless nítorí Ọlọ́run? Ah, a God forsaken human being. Ó dẹ̀ ah, ṣé o bó ṣe kòrò fún ènìyàn, as in ó ṣe wà yóò lálùbáríkà kankan lára. Ó wá ń jẹ mí lóúnjẹ Ọlọ́run. Tí ó bá kí n ṣe wípé mo ti change ni, máa jó gbogbo jẹ ìdànù ilé ayé ẹ̀. Bí mo ṣe pick sórí tó bá ti sọ fún mi pé kí n má bínú, máa pa ẹ́ dànù lọ́sàn-án yìí because má tiẹ̀ ti ní kọ́kọ́ ti yanjú ẹ̀ fún mi dànù dànù. Irú olórí burúkú wo lélẹ́yìí báyìí? Ọlọ́run má má bàtẹ̀mí jẹ́ kẹ̀.
Torí wọ́n lágbára.
A lè tẹ́ mọ́lẹ̀ pé ká táyé ẹ̀ ṣe olórí burúkú jẹ́ ti dìdàkudà. Ṣé èmi àwọn ọmọ pẹ́ kò fún olóṣì olóṣì just oh wà fascinating, ah, oh wà fascinating anywhere. Ẹ̀yọ̀ tó bá rí ẹ̀ tó look attractive, wọ́n máa ròyìn pé wọ́n máa wà useful kankan ni. You are so damn useless. Sórí ìjọba ti sọ pé kí n má bínú, sórí tí n bá kọ́ kínní ìmú ẹ lójú, ojú ẹ máa fọ́ dànù ni. Ojú ẹ tó yí rògbòdò bí ojú lásán, ojú ẹran gan à ń ṣe àjẹ olòṣì ojú ẹ yìí bẹ́ẹ̀ kó sínú kòkò kò lè dà kankan kó lè dùn.
Kolodi, that is how useless you are. Ah, how can you be so pretty, so attractive, and you are not fascinating in any way? Àṣẹ gbogbo ẹwà wèrè. Gbogbo pé wig mi fún mi, àbó lórí burúkú làwọn tó ní wig mi fún mi wèrè. Gbẹ́mú gbẹ́mú bá gidi lẹ̀, gbẹ́ bá gidi sílẹ̀, gbẹ́ gidi sílẹ̀. Kéèké ẹ̀kọ́ mi lórí burúkú. Olóṣì ọmọ tí wọ́n ń jogún fún wèrè.
Ẹlẹ́dàá mi.
Very very angry. Ó dàbí kí n pa straight away sí ni. Ah, how could you be? I mean, kí ló ń jẹ mí ló jẹ fún? How could you be so empty in your life? Báwo lèèyàn ṣe máa wà tó ní ọ̀yẹ́ máa wà tó máa tiẹ̀ ní súrà kankan? Ah, wọ́n ní tó bá rú tó lọ́wọ́ ẹ̀dá, àdìsá tiẹ̀ ní súrà kan lò. Ìwọ ò ní súrà kankan tó fẹ́ lò. Ayé ẹ̀ bàjẹ́, ọ̀rẹ́ mi sọ fún ẹni o. Ayé ẹ̀ bàjẹ́ gidi gan ni. Òun ló dẹ̀ ti ń gbẹ̀yìn, ayé ẹ̀ ti tán, you are finished. Torí tó bá yẹ ká ayé èèyàn ò dá, ayé ẹ̀ ò lè dá mọ́. Kò lè dá o. Bàbá tún emphasize korofo. Do you know what korofo is? Do you know what korofo is?
Mo mọ̀ pé mo ṣe àwọn, ẹ má bínú.
Ó dà ìpórí ẹ ti burú. Ohun tó ṣe ju ṣẹ lọ.
Ìwọ nìkan ni mo fẹ́.
Káyọ̀dé mú yọ̀dé bí kọ́kọ́ dẹ̀ ní pé àgbọ̀ òfìfo korofo. Korofo àsìn nínú ògò kí kankan máa síbi wọ́n ò tiẹ̀ nígbà tó fi gbọ́dọ̀ as in you are just a spirit. O kàn wá ń bẹ̀. There is nothing about you. You are just there. You are just useless, hopeless. Ẹ kí àwọn má tiẹ̀ lè o dẹ̀ kàn fáìn lásán. Báwo bẹ́ẹ̀ bá mú ẹ lọ fọkùnrin tán ní pé kó o tún máa délé ayé ọkùnrin yẹn náà, o tún máa bàjẹ́ ni. Ẹ̀yà ni wọ́n lé wọn láwọn ti rí ìyàwó ìyàwó rẹ̀ o. Korofo, stupid idiot. Ábílì ló fi ń jẹ mí lóúnjẹ, kò sí àǹfààní tí mi ò ṣe sílẹ̀ fún. Mo wá bí tí máa fi wèrè ẹ sínsìn. Ó ní forí burúkú ẹ gbé mi délé mọ́. Láyé. I'm going to drop you here. Ṣé ló yà wèrè? Sọ ọba bọ́ tó bá kù jọ kó gbé síbẹ̀ kó lára. Idiot, foolish thing. Gbé gírí mọ́lẹ̀. Ṣé kò fẹ́ bọ́lẹ̀? Ṣé kò fẹ́ bọ́lẹ̀ ni? Mo dẹ̀ ní kó mo ní kó bọ́lẹ̀. Ó wá dírájẹ ẹsẹ̀, ó dírájẹ ẹsẹ̀, ọ̀fẹ́ bọ́ bàtà mi sílẹ̀ fún mi. Ìparí pọ́pẹ́ ìyálà ìjà ẹ̀, ìwọ ló ní bàtà ni, ìwọ ló ṣe ọmọ rádaràdà. Look at her. Ah, ẹ̀yàn jẹ̀ máa rò pé ọmọ gidi lélẹ̀, àṣẹ kòrò fo empty. Ẹ́ kò ní dá fún ẹ tó bá tún sọ pé kí n má bínú àbọ̀ ṣépè fún ẹ. Ìwọ ní ìjà ọmọ yìí. Abẹ́rẹ́ kẹ́hìn dẹ̀ rí báyìí. Kó dẹ̀ má ní nǹkan kan tó fẹ́ mú fún yàn. In return, in return. Gbàtílẹ̀ kó mi fún mi. Àṣẹyàn tí ẹ lè judge book by its cover. Ẹ tó kòròfo lásán ni tá a bá ṣí pálí ìwé ẹ, gbogbo tó wà mẹ́ta ó blank ni. There is nothing to write home about. Very very angry. Ó dàbí kí n pa. Akúndé àbí kí ló ń jẹ mí lọ́jà fún?
Orí mi gbà mí o. Dákun má jẹ́ wáyé lásán.
Welcome, ma.
Ìwọ bá mi nù lẹ́sìn.
Yes, ma. Ah. Mi máa ń sọ fáwọn èèyàn pé àwọn alákọ̀wé wèrè orí wọn ya wèrè, àwọn ní corporate wèrè wèrè tí wàá kákọ̀ bragado ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìwà díẹ̀ bá mi nulẹ̀.
Mo ní wèrè ẹ̀ wá báyìí, ó pé ni.
Ẹ mọ́ mi, kó dà fún mọ́.
Ẹtẹ́ tí yín kẹ gbọ́. Ẹtẹ́ tí yín kẹ ṣe kí ni?
Ká gbọ́ ma.
Etí yín mélòó?
Etí wa mẹ́rin.
Ṣoṣì tiẹ̀ mọ́ ni.
Mo ṣe mọ́ ni mà.
That's very good. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ báyìí? Mo fẹ́ kí ẹ la etí yín kẹ́ ẹ fi gbọ́ mi dáadáa. Ṣe rí ọmọ tí wọ́n ń pè ní Tẹ́níọlá yẹn? Ọjọ́kọ́jọ́, ìgbàkigbà tí n bá rí nínú dúẹ́lì mi yìí, bóyá ó wọnú géètì mi ni, tàbó wá kọjá ní àgbègbè mi, ní street mi báyìí, ó wá kọlẹ̀kùn tàbó nájú ó kí yín, ẹ máa ṣẹ̀wọ̀n. Ìrandíran yín á ṣẹ̀wọ̀n, àwọn tó ní yín á ṣẹ̀wọ̀n. Ní gbogbo ibi tẹ́ ẹ bá lẹ́bídé tẹ́ léyọ̀dé, màá make sure pé mo kó orí burúkú yẹn bá yín títí títí ẹ bá lè ṣe tó jọjọ alẹ́ ni. Mi ò fẹ́ fi ojú mi yìí, mi ò fẹ́ fi rí Tẹ́níọlá mọ́ o.
Ó ti yé mi mà. Jésù Olúwa wa mi bẹ́ẹ̀ tírí ló máa wí, ẹni tó bá ní kó máa ń bẹ́ kò ní dáa fún un.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí rú mi lójú ni. Èwo nínú àwọn tẹ́ni? Ṣé èyí tó ń kọrin àbí tẹ́ni tẹ́ mú wá pé ká máa ṣètọ́jú wọn mà?
Ẹ bàbá wo ìgbà.
Àwọn tó ní òní jèrè ẹ̀.
Àṣẹ mà, àmì pẹ̀lú ẹ̀.
Ṣé etí ń fọ́ ni?
Wọ́n ń ṣe ni.
Orí ẹ̀ dàrú ni?
Pẹ̀lú.
Ṣé wọ́n ń ṣe ẹni lóòótọ́? Ṣé mo ṣe ṣàlàyé tó tí mo ṣàlàyé tó Tẹ́níọlá tó wà nínú tẹlifíṣàn yẹn orí inú ilé yìí rí ni? O ṣé Tẹ́níọlá ló ń bá mi gbénu ilé tí mo ń sọ̀rọ̀ Tẹ́níọlá tó ń sọ fún mi wípé ṣé ètò wà nínú ó dà ìkórè ẹ̀ ti dàrú?
Ọ̀tẹ̀.
Ọjọ́ má ṣìwà wù kí má bàa ṣiṣẹ́ fún ẹ.
Bọ́ọ̀lẹ̀ ń bẹ́ jàre onísọkúsọ. Wọ́n sọ̀rọ̀ tẹ́ni ń sọ̀rọ̀ tẹ́ni Makanaki Askamaya ẹ̀ kìíní kan if my papa no be Dangote mọ̀ tí mi kìíní kan I no be la ẹ̀bà jìyàn. Sọ̀rọ̀ ma.
Ẹ kó ṣìbọ̀ síta.
Ẹ má bínú mọ́.
Wọ́n kọ́ sí.
Bá a padà síbà yìí níbo ló lọ?
Kọ́ sí bọ́. Get out!
Ìdájọ́ mo ní nǹkan tí mo fẹ́ ṣe nínú ilé mi.
Idiot. Ẹ má bínú mọ́ mi.
Ẹ bọ́ síta.
Mummy, ẹ sọ pé kí n.
Gbọ́ngàn ṣìbọ̀ síta. Àbọ̀ ṣépè fún ẹnì kẹ̀. Ṣé nítorí pé mo láìkẹ́ ló ṣe ń ṣìwà wù?
Get out! Nǹkan sí bọ́ síta.
Ẹ má bínú mà.
Sorry. Wọ́n á mi jáde kí ló máa ń ṣe orí ẹ̀dá àrùn ní máa ń bẹ́ ju bẹ́ẹ̀ tó wéèrè farabalẹ̀ ló máa bá bí wọ́n bá jáde níbi ẹni wọ́n máa kẹ́tílẹ̀ kẹ́tílẹ̀ ká gbọ́ ọ̀rẹ́ bẹ́ẹ̀.
Léèyàn bí ajá.
Hello. Ẹ báwo ni? Ẹ jọ jẹ́ kí n bá àǹtí Títí Kùtì sọ̀rọ̀. Ẹ ṣé wọ́n ti wà ní shop àbí wọ́n ṣì wà níbi iṣẹ́? Ok, jẹ́ máa ń sọ. Hello àǹtí mi. Ah, ẹ káàsán ma. Yes ma. Àǹtí mi, wàhálà ti wà o. Ah, wàhálà ńlá ni o nípa ìrìn tí mo sọ fún yín pé mo fẹ́ rìn ni o. Lórí ọ̀rọ̀ bàbá àti Tẹ́níọlá. Àǹtí mi, nígbà tí mo mú ọmọ olórí burúkú yìí débẹ̀, nígbà tí mo mú ọmọ olórí burúkú yìí débẹ̀, àǹtí mi, ẹ̀ ní believe pé níṣe ni bàbá sọ wípé kò sí súrà kankan lára ẹ̀ bó tilẹ̀ wù kó kéré tó. Wọ́n ní téèyàn bá jẹ́ kòròfo ayé ẹ̀ mọ̀ kéèyàn wà láyé àǹtí mi kó má ní nǹkan kan ní ìgbésí ayé ẹ̀ tó jọ mọ́ ayọ̀ kankan. Bọ́mọ yẹn ṣe wà yẹn àǹtí mi, tí tó bá wáyé lẹ́ẹ̀mẹ́ 20 kò lè dá nǹkan kan fẹ́ anybody. Bẹ́ẹ̀ ni mà, ìdí nìyẹn tí bàbá ṣe wá sọ sí wípé èmi ò ní lè lò rárá. Ó ti jẹ mí ní gbogbo oúnjẹ, ó ti mú mi ní gbogbo mímu. Àǹtí mi, ẹ nídìí láti rí bí mo ṣe ń tọ́jú ọmọ olórí burúkú yìí tí mo ti wò pé ọ̀la mi o, ọ̀la mi o, àṣé kò sí nǹkan kan lára ẹ̀. Ibi tí mò ń lọ gangan nìyẹn àǹtí mi. So ihun tí ó ṣẹlẹ̀ ní pé bàbá wá fún mi láti èní ìsìn títí dọ̀la ipe kí n fi wá ẹlòmíì tí mo máa lò. Mi ò tí ì rí àǹtí mi. Ah, àǹtí mi, ẹ bẹ̀rẹ̀ ni ẹ ṣé tí mo bá rí, màá tún wá máa pè yín kẹ́ tètè sọ fún mi nǹkan tí máa ṣe. Níbo ni mo ti fẹ́ rí èèyàn between today and tomorrow lọ́mọ tí mo ti gbẹ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí mo ti wò yí pé kákan mo débẹ̀ kì í ṣe ohun tí mo fẹ́ ṣe kémi dẹ̀ kúrò níbẹ̀ ní lọ́gán. Kí lẹ wí? Kí lọ́mọ ọ̀dọ̀ mi? Ah, àǹtí mi, ah, àǹtí mi, bóyá torí pé Amẹ́ríkà lẹ wà lẹ ṣe gẹ́ẹ̀tì kan tí mò ń sọ dáadáa. Ṣé ọmọ tí ẹ mọ̀gbà tó mú wá fún mi náà lọ́mọ tí mo tọ́ dàgbà? Ẹ mo ṣiṣẹ́ rí tó bá tiẹ̀ jẹ́ pọ́kùnrin ni ó pè mí kí n tiẹ̀ lo the other idiot Lamidi, torí ọ̀rọ̀ Lamidi tiẹ̀ ti sú mi. Tó bá yẹ pé ìyẹn ni, tó bá yẹ pé gbọkùnrin ni Lamidi ní state, mi ò tiẹ̀ ní déwájú yín wá sọ̀rọ̀ fún yín láyé. But ọmọ eléyìí tí wọ́n fi kẹ́ mi yí àǹtí mi, ẹ mo ti ṣe fáwọn fámìlì ẹ̀ náà mo ṣe. Àbí mi ṣáà ní àbí mi kúkú lẹ́lòmíì tí mo fẹ́ mú lọ. Àbí ó da kò burú.
Thanks for the advice. Òun náà ni màá mú lọ. Òun náà ni àǹtí mi ní choice. Òun náà ni mo mọ bí mo ṣe máa sọ̀rọ̀ ẹ̀ tó máa tẹ̀lé. Máa ní kó tẹ̀lé mi, kò ní tẹ̀lé mi. Ṣó ti lókè mi ń bò mí ni? Àbí táwọn ẹbí ẹ̀ bá pè tí n bá pè gbúdọ̀ máa jẹ́ mi lẹ́ẹ̀mẹ́wàá kó tó já wọn tó ní.
Ó lè lọ, ó lè lọ, ó ti pẹ́ tó ti máa ṣe, ó lè lọ, wọ́n máa lù ẹ́, wọ́n á lù ẹ́, wọ́n á lù ẹ́, wọ́n á lù ẹ́, kọlu ẹ̀, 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 kọlu ẹ̀. Olórí burúkú, mo gé lára ẹ̀. Jẹ́ lókun kí n kọ́ mu wèrè, kò jẹ́ kí n kọ́ mu. Mo fẹ́ ló bá kọ́ máa ní ọba trip jẹ́.
Ẹ wo, ẹ ṣe, ẹ ṣe bẹ ṣe sọ yẹn náà ló ṣe máa rí. Ẹ bá mi kí gbogbo àwọn ará Providence o. Ẹ bá ń kí Ìyá Bọ́lájí ní wọ́n kú ìnáwó ti wedding.
Rántí mi, Olúwa, Olúwa jọ̀ọ́ rántí mi, rántí mi, Olúwa, Olúwa jọ̀ọ́ rántí mi. Rántí mi.
Ṣòtọ́ ń sìn. Ṣé wo yìí náà lọ pè lọ́lọ́run? Kí ni nǹkan tó já mọ́? Àbí tọ̀wọ́ lómi àwọn wá sí bàbá máa pè é lọ́lọ́run. Wọ́n máa pè é lólùgbẹ́kẹ̀lé. Ṣé wo yìí ló ń gbọ́kànlé? O kì í ṣe ẹni tó ń gbọ́kànlé rárá, ṣé èèyàn lásán lásán ni ẹ́? Èèyàn lásán lásán ni ẹ́. Àwọn èèyàn á wá sí ìwà, wọn máa kúnlẹ̀ fún ẹ, wọ́n máa dọ̀bálẹ̀ fún ẹ. Wọ́n máa sìn ẹ́. Kí ni nǹkan tó ń sìn lára ẹ̀ gangan náà mo fẹ́ mọ̀? Ládùúrú gbogbo nǹkan tó tàn lé ẹ lórí yìí. Nígbà tó mọ̀ wípé ò ní sọ mí di èèyàn, pé mi ò ní ṣoríire láyé mi, kí ni nǹkan tó dá mi sílé ayé fún? Kí ló dé tó gbé mi wá sílé ayé yìí pé kí ìyàwó á jẹ mí? Òun nìyẹn, mi ò jẹ́ èèyàn nílé ayé yìí, kò sí nǹkan kan tí mo wúlò fún. Mo dé ẹlẹ́bi o, mo dé ẹlẹ́bi. Tí n bá dẹ̀ fi lè kú, tí bá kúrò lórí ilẹ̀ alàyè, nǹkan tí máa fi ojú ẹ̀ pọ̀ lọ́rùn, adé ò ní gbà. Ìwọ pèrè lọ́lọ́run, ta ni ẹ́? Sọ fún mi kí ni nǹkan tó já mọ́? O ò lè dá èèyàn sí nílé ayé yìí, ẹ wọ.
Arábìnrin, arábìnrin, arábìnrin,
Ọwọ́ mi ní fi ẹ́ lẹ́ lọ́rùn.
ṣe sùúrù. Arábìnrin,
Bàbá.
Ọlọ́run kì í ṣe ọba ìka.
Ìkà lélẹ́yìí, ìkà burúkú lélẹ́yìí, ìkà ni, ìkà ni.
Ayérayé, ayérayé ọba ìyanu ni Ọlọ́run. Má ṣe sọ̀rọ̀ òdì sí Olúwa Ọlọ́run rẹ, nítorí òun ni ọba tó dá ẹ, òun ló mọ̀ ẹ́, ló mọ̀ ẹ́, àrínúróde olùmọ̀ràn ọkàn ni.
Ṣé nǹkan táyì ń sìn lélẹ́yìí? Ṣé ẹni táyì ń sìn lélẹ́yìí?
Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́. Ohunkóhun tí ìbá ṣe ẹ́, ó yé Ọlọ́run. Olùjọ mímọ́ mọ ohun gbogbo, ó sì ń ṣe ohun gbogbo. Bó ti wù kí ìṣòro náà kó le tó, àdúrà náà ló máa.
Ó sì wù kí ṣòro le tó ládùúgbò gbogbo nǹkan tó ń ṣe mí.
Ewé kan ò ní bọ́ lára igi kí Ọlọ́run má mọ̀ sí. Gbogbo ohun tó ń ṣe ẹ́, ó yé Ọlọ́run. Ọlọ́run ò kọ̀yà mọ́ ẹnìkankan o. Ọlọ́run ò ṣe bí o. Ire ni Olúwa ń ṣe. Olùjọ mímọ́ tó rí yìí, olóore ọ̀fẹ́ ni, aláàánú jùlọ ni. Ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Now, nítorí èyí tó sọ yìí, màá fẹ́ kí èmi àti ẹ kájọ ní ààwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta pẹ̀lú àdúrà.
Ẹ̀yin àti ta ni?
Bẹ́ẹ̀ ni, mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ ọ́.
Kí lẹ fẹ́ gbàwẹ̀ fún? Ó dà, mo gbọ́, ẹ máa gbà.
Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́ kí ìṣòro ẹ kó lè tán pátápátá, torí pé gbogbo ẹ yí olújọ mímọ́. Arínúróde olùmọ̀ràn ọkàn ni, ó mọ̀ ẹ́, ó mọ àìlera ẹ, ó mọ àìní ẹ, ó mọ̀ ẹ́.
Eléyìí ò mọ̀ mi. Bàbá kò mọ̀ mí.
Ọlọ́run alààyè mọ̀ ẹ́. Ọba tó ń jẹ́ èmi ni. Ààwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta pẹ̀lú àdúrà. Mo gba olújọ mímọ́ gbọ́ wípé ìgbà tó bá máa di ọjọ́ kẹta, yálà ìwọ arábìnrin tàbí èmi, Olúwa fi hàn wá ohun tó ń ṣe ẹ́. Torí pé ó ṣókùnkùn sí àwọn èèyàn, ṣùgbọ́n kedere ni níwájú olújọ mímọ́. Níbi tí òkè ìṣòro náà wà yóò di pẹ̀tẹ́lẹ̀. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́. Bó ti wù kó le tó, bó ti wù kó rí, má ṣe sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Èèwọ̀ ni. Ṣé o ti gbọ́? Mo fi Ọlọ́run mo fi bẹ̀ ọ́. Jọ̀ọ́, arábìnrin, má bínú.
Èmi ò bínú o.
Ẹ ò lè bínú sọ́lọ́run.
Gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́, àmọ́ mi ti gbà.
Ẹ wò láti gbà.
Mi ò tí gbà o.
O gbọ́dọ̀ gbà náà ni arábìnrin.
Bàbá mi ò tí gbà.
O ní láti.
Ìyà tó jẹ mí ti pọ̀ jù sẹ́ẹ̀.
Ẹ òkè, solution náà ni wípé kájọ gbàdúrà sí i.
Àdúrà.
Bẹ́ẹ̀ni, ààwẹ̀ ọjọ́ mẹ́ta yẹn, láàrin ààwẹ̀ yẹn wàá máa gbàdúrà,
Àdúrà kíkà ni.
Rántí
èmi náà máa gbàdúrà, máa bá Ọlọ́run sọ̀rọ̀ níbí.
Olúwa, Olúwa rántí mi, rántí mi, Olúwa, Olúwa jọ̀ọ́ rántí mi.
Nínú àwa méjèèjì, Ọlọ́run á fi ibi tí ìṣòro yẹn tó ti wá, á fi hàn wá. Solution dé nìyẹn. Àlàáfíà ni fún ẹ. Má sọ̀rọ̀ òdì sólúwa mọ́ o, má sọ bẹ́ẹ̀ mọ́ o. Olúwa wà pẹ̀lú ẹ.
Rántí mi, Olúwa, nígbà tí mo jẹ́ aláìní nǹkankan, torí ẹni tí ṣòro kò dé bá o, yóò gbéra rẹ̀ lọ.
Ẹ kú kalẹ̀ o, ẹ pẹ̀lẹ́ o, ṣé ti jẹun, ṣe wà ókè? Gbogbo ohun tẹ́ bá fẹ́ béèrè o, gbogbo ẹ̀ láfún yín o. Àdùn rèé, àdùn ọmọ ni, àdùn ọmọ ni o, àdùn ọmọ ni. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, ẹ ṣé wọn.
Dákun ìyá kọ mi wá. Oúnjẹ lásán lẹ gbé fèmí ẹ̀ tí ì fẹ́mi láàdùn.
Àdùn, màmá, ẹ tún fẹ́ jẹ́ àdùn tó fi ṣe yín ni. Kí ló dé tẹ́ yọ lójú kòkòrò ẹ̀dá báyìí? Àdùn lẹ ti ń béèrè lẹ́yìn abọ́ rẹ̀ kẹta tẹ̀ ń jẹ lọ́wọ́. Òun rèé gan ẹ̀ tí ì jẹ́ tán. Ẹ ṣe wá ń jẹ gbogbo ẹ̀ káàkiri báyìí? Ẹ tẹ̀kan jẹ́ tẹ̀ ń tẹnubọlẹ̀, tẹ̀ ń jẹ, tẹ̀ ń jẹ, tẹ̀ ń jẹ.
Ó sì mọ̀ pé mo fẹ́ràn àdùn, dákun fún mi ń díẹ̀.
Màmá, ẹ fẹ́ràn àdùn. Ṣé àdùn ló yẹ kẹ́ máa jẹ àbí kòrò? Ẹ dáhùn, ẹ tẹ̀sí ń wò mí. Ẹ tẹ́kàn máa ranjú káàkiri, tẹ́ mọ̀ jẹ gbogbo ẹ̀ láìláì, kí ló dé? Ṣé ìwà rí i pé wọ́n ti fi lè ṣe yín báyìí, kò sì lè bọ́ mọ́? Ọ̀rọ̀ yín ò yàtọ̀ séjò tó kọjá lórí àpáta tí ò ní pa. Màmá, ṣe ń sòótọ́ fún yín, ayé asán lẹ wà, ayé asán gbà lẹ wá.
Èmi ẹ̀gbin ẹ̀gbin ó yọ̀rọ̀ ẹ̀gbin burúkú. Èmi ẹni tí ọ̀yọ́ àdùn fún ọ̀hà fún. Àwọn kan tẹ̀ ń jẹ́ àdùn báyìí mọ́ òwò wọ̀ bí egbére wọn rí. Àdùn tí ọ̀tọ̀ sí wọn rèé fi lé ẹ lọ. Mo wá pè ọmọ ní òfun mi láàdùn. Òní òsì tèmi ń bẹ̀. Kò burú o, ń wọ̀lẹ́jọ́ bá wọ̀rọ̀ o. Ìwọ ti parí iṣẹ́ rẹ láyé, lọ́mọ agúnyán lọ́rùn. Sọ wá rí wọ ọmọ ònàwó tí ẹ torí ẹ̀ ṣènáwó tí wọ́n ní àdùn ọ̀tọ̀ sẹ́mi kínní yìí. Lọ́lẹ̀ ewu gbogbo orí abiyamọ àgbáyé. Ò ní ládùn o. Bí ẹ bá ń pè ká tọ́ sí ọ, ò ní rí. Tó fi kú ò ní ládùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni mo fún ládùn. Ọmọ ò ní ládùn. Bí ẹ bá ń àbí ń pè kò ní tọ́ sí ọ, kò ní kọ̀. Bẹ́ẹ̀ ni mo wí.
Olúwa, Olúwa jọ̀ọ́ rántí mi. Ìwọ la gbẹ́kẹ̀lé mi, bàbá, ìwọ lọlọ́run mi. Rántí mi léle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 . Yá yẹ wá rántí mi o. Ṣẹlẹ̀ banana ni ye. Ṣẹlẹ̀ namalele. Shamane weneniye. Ṣayà wòdìyẹta. Ṣayà wòdìyẹ bandeya.
Sister Tẹ́níọlá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìṣípayá ńlá ni Ọlọ́run fi hàn yín yẹn o. Gbogbo ogun tó ń jà ẹ́ láti ọjọ́ ìbí ẹ wá títí di wákàtí yìí, òun ni Ọlọ́run ti fi hàn yẹn.
Olùṣọ́, ó dàbẹ̀ ni pé ẹ understand nǹkan tí mo sọ pé mo rí lójú oorun. Nínú àlá yẹn, mo rí pé wọ́n ń ṣe ìkómọ, wọ́n ń ṣe ìkómọ ọmọ kékeré kan. Ìyá arúgbó kan dẹ̀ gbé ọmọ yẹn dání, ó dẹ̀ ń ṣẹ́ ìpè fún ọmọ yẹn.
Ẹ ké hallelujah méje fún Jésù. Hallelujah, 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 hallelujah. Ṣé rí ohun tí ìṣípayá yẹn sọ ni wípé Ìyá àgbàlagbà tẹ rí yẹn, nínú agboolé yín ló wà. A fi hàn èmi náà wípé ìyá yẹn sì wà láyé, ó wà láàyè báyìí, kò tíì kú. Ọmọ tuntun tí wọ́n ń ṣe ìkómọ ẹ̀, òun ni Sista Tẹ́níọlá tó jókòó yìí. Ó wá túmọ̀ sí wípé ìyá àgbàlagbà yẹn ló gbègún fún ẹ láti kékeré, láti ọjọ́ ìbí. Ogun ọ̀hún, ìyẹn ègún yẹn tí ń jẹ́ èpè, òun ló wá ń jà ẹ́ láti ìbí títí di wákàtí àwà ẹ̀.
Ègún?
Bẹ́ẹ̀ ni, èpè.
Ìbò pásítọ̀, níbo ni mo ti fẹ́ rí ìyá yẹn ń sìn? Mi rí wọn rí, mi ò mọ̀ wọ́n rí, mi mọ̀ bí mo ṣe lè wá wọn. Àti wípé ìlú wa tẹ̀sán ń sìn, àti kékeré ló ti gbé mi wá sẹ́kọ̀ọ́, mi ò mọ̀ náà bẹ́ẹ̀, mi ò, mo kàn máa ń gbọ́ pé wà níbì kan ni, mi ì dé bẹ́ẹ̀ rí.
Wọ́n ní láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ni. Afinimọ̀nà ni Ọlọ́run Olódùmarè, olùjọ mímọ́. Ẹ ní láti wádìí ìlú yín àti ibi tí agboolé yín wà, tí ẹ máa ń láti lọ sí ìlú yín láti lọ bá ìyá yẹn. Tẹ́ bá lọ, ẹ máa ra àádùn oní náírà 10, 10 naira dání. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dé ìlú yín, bá ti rí ìyá yẹn, wàá kí, wàá kẹ́, wàá wá júwe ara ẹ bó ṣe jẹ́ àti orúkọ ẹ fún ìyá yẹn. Tó bá di lóru ní déédéé bí aago 1, wàá wá lọ jí ìyá yẹn ibi tó bá sùn sí, wàá fún ní àádùn yìí oní 10 naira yìí. Tí ìyá yẹn bá ti gba àádùn yẹn, tó bá ti jẹ́, ogun ayé yìí ti ṣẹ́ nìyẹn, wàhálà ti dópin nìyẹn. Nítorí pé ọmọ ológo ni ẹ́, Sista Tẹ́níọlá, ọmọ ológo ni láti ọjọ́ ìbí. Tó bá lè ṣe èyí tí Olúwa ní kó ṣe yìí, tó fún ìyá yẹn ní àádùn tó jẹ́, tó súre fún ẹ, ògo tó ò rí lò láti ọjọ́ ìbí ẹ títí di wákàtí yìí àwa wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Olúwa wí.
Pásítọ̀, ẹ má bínú o. Àádùn 10 naira.
Bẹ́ẹ̀ ni, náírà 10.
Àádùn 10 naira.
Àádùn náírà 10, bẹ́ẹ̀ ni.
Ṣé pé tí bá ti ra àádùn 10 naira yẹn, tí n bá mú lé ìyá yẹn lọ́wọ́, tó bá ṣàdúrà fún mi, gbogbo nǹkan tó ń ṣe mí yìí máa lọ?
Bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run.
Mo máa wá pa ògo mi, ṣàmáa wá búyọ̀, máa wá ṣàwá di èèyàn láyé.
Exactly, bẹ́ẹ̀ ni.
Àádùn 10 naira.
Àádùn náírà 10, náírà 10, bẹ́ẹ̀ ni, 10 naira, yes.
Ẹ ṣé pásítọ̀.
Nígbà tí àsìkò náà bá tó, tó bá máa lọ, èmi náà tún fi àdúrà máa fi jagun. Olúwa Ọlọ́run Lódùmarè, àfinimọ̀nà ni, àfi ẹ́ mọ̀nà.
Ìgbà wo ni wàá tó ire kan mí o?
Hallelujah, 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 hallelujah.
Ìgbà wo máa tó di ẹni
Olúwa ṣe o, Olúwa ẹ ṣé, bàbá mímọ́ ẹ ṣé.
Ah, olórí burúkú ni bàbá Ìjẹ̀bú yìí o.
àpèsè?
Ẹjọ́ ọdún òní tó fẹ́ jẹ bàbá burúkú yìí náà. Mo gbé 10, 11 ló lọ wá. Olórí burúkú eléyìí mo tó lọ páàmù ẹ̀ 17, ó tó lọ ta 16. Abó lórí ṣáà olórí burúkú. Ẹ kí ni géèmù ló wà lálẹ́? Ẹ wọ ẹ ká ẹ máa wọlé jáde. Géèmù.
Bọ́dá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ júwe ọ̀nà tó máa ń gbà lọ sókè Mẹ̀sí fún mi ni.
Ah, ẹ máa wọlé. Òkè Mẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Ah, ilẹ̀ ti ń ṣú. Bìkọ́ kẹ́ tó dé Òkè Mẹ́sì ṣe máa tó. Ah, bìkọ́ ẹ mọ̀ nǹkan tí mò ń sọ, ilẹ̀ ti ń ṣú. Kẹ́ tó dé Òkè Mẹ́sì láti fi tẹ̀ wọ́n sì máa tó 1 hour.
1 hour.
Ó sì máa tó bẹ́ẹ̀ bìkọ́ ẹ mú kọ́ ẹ mọ̀ kẹ́tẹ́ máa ṣe. Ẹ dá báìkì, ẹ sọ pé ẹ lọ sí ọjà. Tó bá ti dé ọjà, from there ẹ wá wọ mọ́tò ẹ̀sà òkè. Tẹ́ bá wá dẹ́sẹ̀ òkè, ẹ béèrè pé bìlẹ̀ tí máa wọ mọ́tò Òkè Mẹ́sì. Àtìlẹ̀ àti ẹ̀sà òkè sókè Mẹ́sì, ẹ̀sìn máa lò bíi 30 minutes. Ṣé you understand? So ẹ̀ tẹ́ máa lọ sí ìkílẹ̀ tó ṣú. Ṣé ti gbọ́?
Ẹ ṣé.
All right o, ẹ kílé o. Ẹ̀hẹ́n, kí lẹ tún fẹ́?
Mo fẹ́, mi mọ̀ bóyá ẹ lè help mi pẹ̀lú owó díẹ̀ kí n fi Rárá, èyí tó wà lọ́wọ́ mi ò lè mi bẹ́ẹ̀ ni.
Kí n fún yín lówó? Kò tó Kí n wá fún yín sí. Ẹ̀ ń ṣèyàn gidi o. Nígbà tẹ́ni mi tí mo gbé pépà dání, tí mo ní mo ti waste owó ń bí, tẹ́nìkan ti gba bàbá Ìjẹ̀bú gbà yẹn náà tó fẹ́ gbá mi. Ẹ fẹ́ ti fún ètò ẹ̀ tọrọ owó.
Tọrọ mo ní kẹ́ help mi.
Tẹ́ẹ̀bá kó tí n bá ṣépè fún ẹ kó bó tẹ tó kó wájú mi jáde.
Ẹ má bínú.
Ah, abẹ́rẹ́ bó ti múra tó gba tó Sọ kí ni mo bá yìí tọpẹ́ kí fún yín lówó. Abẹ́ wa gbà mí ní lẹ́kọ̀ọ́ lé bàbá Ìjẹ̀bú gbá mi, ẹni tó fẹ́ gbá mi. Ẹjọ́ ṣé ìdúró mi sójọ́ ọ̀tọ̀ ọmọ Òkèmẹ́sì báwo ló ṣe máa mọ̀ pé ọmọ Òkèmẹ́sì ni mí kẹtọ́ wá bá mi kí n máa jó Òkèmẹ́sì fún yín láì ṣe wèrè. Ìbá ẹni délé kí mọ̀ kí dúdú ọ̀nà wèrè kan fún yín kí kẹgbọ̀nà Ìjẹ̀bú Òde lọ lórí burúkú ẹ̀gbọ́n.
Ó jèrè ọkọ mi, ó ṣeun, mo dúpẹ́, mo ṣe ǹlẹ́ o ìyá mi, ẹ pẹ̀lẹ́, ẹ dákun wò mójú yìí o.
Ìkan lára àwọn ọmọ yín náà ni mímọ́.
Lára àwọn ọmọ mi, èwo náà ọmọ mi, ẹ dákun o.
Ọmọ Bádùrù ni mímọ́.
Ọmọ Bádìrú, ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n dọ́ ọmọ ọkọ mi lẹ́yà mi, ẹ kú tó mẹ́ta àmóríire ẹ̀gbọ́n mi o, ẹ rí pé kúbọlá jẹ́ ẹ wo nǹkan kékeré bàbá yìí ti kó yín kúrò ní ààyè wàá wò gbàgbọ́ tó wá rí ọ nísìn, kí ló dé tó ọ̀fà lẹ́rìn?
Ẹ má bínú màmú kan ní kí wá fara mọ́ yín ni pé kí wá bá yín ṣeré díẹ̀ mọ́.
Ọkàn mi fà ọ́, oníkọ́ wa fara mọ́ mi, sẹ́ẹ̀rí nǹkan sẹ́ẹ̀rẹ́ jẹ̀ báyìí. Ọ̀kárí ìyá mi lọ́ọ́yá, wọlé wọlé wọlé, má bọ̀ ní ọkọ mi. Owó ewu ọkọ̀ kí lọ wá dé ní kí ló dé tó ọ̀fà lẹ́rìn? Ǹjọ́ jẹ́ pàpọ̀ bẹ́ẹ̀ tí mo nílò sásùn wọ́n ṣẹ̀ṣẹ̀ háìdí rẹ̀ tí mo fi jẹ ẹ̀kọ́ lálẹ́ yìí, kí ni mo bá fẹ́ gbé fún ọ tó fẹ́ jẹ ní ìsìn?
Mọ́mí, ẹ má ṣe yọnu, mo ti jẹun nígbà tí mo ń bọ̀. Mo tiẹ̀ tún jẹun nínú ọkọ̀ náà. Àmọ́ ó ti rẹ̀ mí sí oorun yẹn ló ṣe kókó mọ́mí.
Ẹ̀bẹ́ wa gbà mí lọ́mọ yìí, òun ṣe kókó ládùúrú lélẹ́yìí, ìmọ̀ lọ́wọ́ tó wọ̀, ìmọ̀ lọ fẹ́ sùn tó sùn nù léyìí, ọ kàjẹ́ pé èmi rẹ̀ bá jọ sùn ni, torí pé mo fẹ́ Kẹ́mi rẹ̀ ọjọ́ faragíyà.
Mọ́mí, ó máa dá kí tètè mú kan náà yàrá yìí kí n sùn síbẹ̀ torí mo máa ń jarun pa.
Tí ó bá jẹ́ tanupa tó wí ni kò sí tó burú nù kájọ sùn. Ẹ wọ yàrá ọ̀kan yìí kó sùn, kémi náà rè sùn. Tó o bá ti a fẹ́ bomi ara, kó o bọ́ ságbàlá kó o bomi ara. Ọ̀kárí ọkọ mi, oorun ayọ̀ lásán àájì pé o ọkọ mi. Ó sùn ni. Kí ló dé tó sùn? Àdùn.
Mọ́mì, nígbà tí mo dé lánàá, mo ṣàlàyé fún yín pé ìkan lára àwọn ọmọ Bádùrù ni mí. Àmọ́ mo mọ̀ wípé ẹ ẹ̀ mọ̀ pàtó ọmọ Bádùrù gangan tí mo jẹ́ nínú àwọn ọmọ yẹn. Ṣe rántí nǹkan bíi 35 years ago tí wọ́n ṣe ìkómọ ìkan lára àwọn ọmọ yín, tí ẹ dẹ̀ béèrè wípé kó fún yín ní àádùn lọ́jọ́ ìkómọ yẹn, tí wọn ò fún yín, tí ẹ fi wá ṣẹ́ èpè fún ọmọ tó bí lọ́gbọ̀n kìnnà náà. Ṣé ẹ rántí?
Ọkọ mi, mo rántí, inú ló sì mí bí ngbà náà.
Mọ́mì, ọmọ tí ẹ ṣẹ́ èpè fún ní ọjọ́ kìíní àná yẹn, òun ni èmi o. Mo wá fẹ́ kẹ́ mọ̀ wípé láti ọjọ́ tí ẹ ti ṣẹ́ èpè yẹn, ilé ayé mi ò ti tòrò. Àti ọjọ́ tí ẹ ti ṣẹ́ èpè yẹn, àti ọjọ́ yẹn ni mi ò ti lè fi ọwọ́ mi ka owó. Àti ọjọ́ tí ẹ ti ṣẹ́ èpè yẹn Àti ọjọ́ yẹn ni mi ò ti jẹ́ èèyàn mọ́. Àtọjọ́ tí ẹ ti fi ẹnu ṣẹ́ èpè yẹn fún èmi, mi ò fi ọwọ́ mi báyìí, mi ò fi ní àkójọ. Látọjọ́ yẹn ni mi ò ti rá láàánú. Àti ọjọ́ yẹn ni oríṣiríṣi nǹkan burúkú ti ń ṣẹlẹ̀ sí mi. Wọ́n wá sọ fún mi wípé kí èmi kí n lọ ra àádùn ₦10, wípé kí n mú wá fún yín. Wípé ọjọ́ tí n bá ti fún yín, tí ẹ bá ti ṣe àdúrà fún mi nílé ayé mi máa tòrò.
Wọ́n á kí n ṣàdúrà, mo wá kí n ṣàdúrà, mo ṣe tán wọ́n ṣàdúrà, mo wá kí
Màmá! Ọmọ kékeré tí ò mọ nǹkan kan, ẹ gbéṣẹ́ èpè. Ẹ wá jẹ́ kí n fi odidi 35 years kí n fi tàràkà. Ẹ jẹ́ kí àwọn aláàánú kan máa sá fún mi. Ọmọ ológo ló pè mí. Wọ́n sọ fún mi pé láti kékeré mi tó ti bí mi ni mo ti jẹ́ èèyàn. Àmọ́ ẹ wá gbé ara yín. Ẹ gbé ara yín papọ̀, ẹ wá sọ mí di èèyàn jákújákú. Ẹ yí ògo mi padà. Èmi ọmọ ológo fún ara mi. Màmá, láti èní lọ, ẹ tún rí àánú mọ́. Láti èní lọ, gbogbo nǹkan tó dàbí adùn láyé yín ó máa di ìkorò. Láti èní lọ, ẹ̀yin gan ò tún ẹ tún ní ìfọkànbalẹ̀ mọ́. Gbogbo ègún tó wà lórí mi ó máa padà sí orí yín. Gbogbo èpè tẹ́ gbé mi ṣẹ́, orí yín ló máa dà lé. Màmá, màmá, màmá.
Ah! Sista Tẹ́niọlá, èyí tó ṣe é ti pọ̀ jù. Ah! Ó wá burú jù, ó burú jù tàtẹ̀yìnwá lọ. Kí ló dé? Nígbà tí Ọlọ́run ti fi àṣírí ogun tó ń jà ẹ́ láti kékeré hàn ẹ́, just àádùn ₦10 kó o fún, kó sì ṣàdúrà fún Ọlọ́run tó sọ eléyìí, ó ti dúró dè ẹ́ lọ́dọ̀ ìyá yẹn tó máa gba ẹnu ìyá yẹn súre fún ẹ. Gbogbo ogun tó ti ń jà ẹ́ ìbá ti tán báyìí, débi wípé ògo ẹ láti kékeré á bẹ̀rẹ̀ sí ní búyọ láti sìn yìí lọ. Kí ló dé tó ní sùúrù?
Pásítọ̀, mo ti ní sùúrù tó. Kò sí nǹkan kan tí mo ṣe fún woman yẹn, mo kàn mo dá sẹ́rí ẹ̀ fún ni. Pásítọ̀, ṣẹ́yìn rí pé woman yẹn stupid ni? Idiot lóbìnrin yẹn náà. Ládùúgbò gbogbo ọdún tí mo lò láyé, ó jẹ́ kẹ́mi máa suffer. Ṣé yẹ kó ṣe gbogbo nǹkan tó ṣe yẹn? Woman yẹn stupid gan, orí ẹ̀ ò pé rárá. Èmi ò fi pé nǹkan tí mo ṣe wrong, nítorí ẹ̀ mo ṣe wá bá yín sì ká wá solution sí. Kí ni next thing tá a máa ṣe báyìí?
Ohun tó ṣe wrong. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé má ṣe ṣe ìdájọ́ ẹnikẹ́ni látọwọ́ ara ẹ. Ọlọ́run Olódùmarè olùjọ mímọ́ ni onídàájọ́. Arínúròde olùmọ̀ràn ọkàn ní ó ti ṣípayá ohun gbogbo fún ẹ kó o tẹ̀lé lókùn. Just láàrin ìṣẹ́jú díẹ̀ péréṣe ó ti bà gbogbo ẹ̀ jẹ́. Wẹ́.
Mi ò bà kankan jẹ́. Mo kàn rán padà lọ síbi tó ti wà ní. Tó bá jẹ́ pé obìnrin yẹn fi mí lẹ̀ kí n jẹ́ ọmọ tọ́lọ́run rán wá lóòótọ́, kí n wá ṣe gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ kí n wá ṣe nílé ayé, Tó fi mílẹ̀ kí n jẹ́yàn gidi, kí n jẹ́yàn pàtàkì láàrin àwùjọ, kí n lówó. Tówó yẹn bá wà ní ọwọ́ mi, ṣé kò ń ṣe òun ló yẹ kí n fi máa tọ́jú ni? Òun kọ́ ló yẹ kó máa jèrè ẹ̀ lẹ́nìí. Ó wá ṣe mí báṣabàṣa, ó sọ mí di ẹni tó ní ìkọ̀kọ̀ lọ, ó sọ mí di èèyàn burúkú, ó sọ mí di ẹni tó ní ìkọ̀kọ̀ láàrin àwùjọ. Ẹ wá ní pé kí n má ràn padà lọ síbi tó ti wá. Ẹ wò ó, mi ò ní problem pẹ̀lú kan tí wọ́n àyẹn ṣe o. Fine, àwọn èèyàn máa ń yà jẹ́, ó máa ń ya èèyàn burúkú, ó máa ń ṣòṣì. But tó bá jẹ́ pé bí ẹ sọ fún mi lọ́jọ́ yẹn pé ok, lọ ra mọ́tò fóbìnrin yìí o, wá wọ́n kó lọ kọ́lé fún un, mo máa understand. For 35 years of my life lóbìnrin yẹn bàjẹ́ nítorí àádùn ₦10. Come on, ₦10, ₦10, àádùn ₦10. Káwá ní kí n má ràn padà lọ síbi tó ti wá. Èmi ò ń ṣe kọ́kọ́ fún o, mo dá padà lọ síbi tó ti ràn wá ni. Pásítọ̀, ẹ wò, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kí ni next thing báyìí?
Agídí inú.
Pásítọ̀, mi ò lágídí. ₦10 lóbìnrin bí báyé mi jẹ́, ₦10, ₦10.
Now.
Adùn kékeré báyìí. Oh, pásítọ̀, ẹ waste time. Pásítọ̀, ẹ waste time.
Sister Teniola.
Pastor.
Solution àbí?
Bẹ́ẹ̀ni.
Yes. Ó ní pé o máa lọ fún ààwẹ̀ bíríbírí 40 ọjọ́ àti 40 òru.
Mi ò understand ẹ̀ ní English, pastor.
Ààwẹ̀ bíríbírí, 40 days 40 nights. Ò ní mu, ò ní jẹ, ò ní tọ́ kankan wò.
Pastor, kí ló dé ní ìtì pọ̀ jù náà? Bóyá kẹ́ bá mi bẹ̀ wọ́n kọ́kẹ́ dínkù.
Ó tí wọn náà ṣe ti pọ̀ jù. Ẹ just àádùn ₦10.
Pastor, yín náà
Kò fi solve problem.
Just àdún ₦10. Ẹ wá ní kí n máa gbàwẹ̀ 40 days and 40 nights. Ṣé mi mo pa Jésù ni? Kí ló dé? Pásítọ̀, ti pọ̀ jù.
Ah, ó pọ̀ jù.
Àdún 10.
Anyway, solution ni o ti gbọ́ yẹn. Bóyá tó bá lè ṣe yẹn láì jẹ láì mu 40 ọjọ́ 40 òru, 40 days 40 nights, tó lè kò Ọlọ́run àdáríjì ẹ̀. Nítorí pé àwọn ọmọ èèyàn máa ń sọ lóòótọ́, àá ní kò sí ohun tọ́lọ́run ò lè ṣe, kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, ṣùgbọ́n èyí tó lè ṣe tí ò wá ní ṣe ló pọ̀. Nígbà tó bá ti fún ẹ ní ìlànà tó rí, tó mọ̀ pé ìlànà rèé, tó fúnra rẹ̀ korí bọnú igbó wẹ́.
Oh, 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 oh. Rántí mi, Olúwa, Olúwa jọ̀ọ́ rántí mi, rántí mi, Olúwa, Olúwa jọ̀ọ́ rántí mi. Rántí mi, Olúwa, nígbà tí mo jẹ́ aláìní kankan, torí ẹni tí ṣòro kò dé bá o, yóò pera rẹ̀ lọ́kùnrin. Torí ogun kò lè títí títí, kò lè títí tí kò borí Ọlọ́run bàbá. Rántí mi, Olúwa, Olúwa jọ̀ọ́ rántí mi. Ìwọ la gbẹ́kẹ̀lé mi, bàbá, ìwọ lọlọ́run mi. Rántí mi léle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  yá yẹ wá rántí mi o. Ṣàlàní